Ayọ̀. Wàá lọ Canada. Ẹ Canada yẹn máa lọ next week. Mo máa lọ next week. Ẹ Canada. Oh, a máa gbé mọ́tò yẹn débẹ̀. A máa gbé débẹ̀. Ẹ ṣebí ká ti lọ ni. A máa gbé débẹ̀. Ẹ kú. Níbo? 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 Daddy, Daddy now. Àwọn owó tí mo sọ fún yín yẹn tí fún mi. Even provisions tí màá kó lọ school náà ẹ tí provide. Why?
Owó ìṣá, owó ìṣá, owó náà ni. Tó bá ti ń sínwó, mo mọ̀ pé owó ló fẹ́ gbà. Daddy now, daddy now. Ọ̀rọ̀ owó ìgbà ló ṣì gba owó kan lọ́wọ́ mi.
Daddy, ìyẹn ò tó mi ni. Torí ẹ̀ mo ṣe ń demand fún mi.
Ìyẹn ò tó ẹ.
Yeah.
Ah, àkẹ́bàjẹ́ ni. Àkẹ́bàjẹ́ ni. Anyway, no problem. Máa transfer ẹ̀ sí.
Oh, thank you, Daddy.
Ah.
Thank you.
Thank you, Daddy. O tí mọ iye tí n fẹ́ transfer.
Daddy, mo trust you now.
Eh?
Yeah, I trust
You trust me? Okay.
You're a good man, Daddy.
I'm a bad father.
No, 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 you're not a bad man.
I'm very, very, very bad.
Daddy, to be sincere, you're a good man, and I'm always proud of you. Daddy, ṣé ẹ mọ̀ wípé bẹ́ ṣe wà yìí, bàbá dáadáa ni yín. Bàbá tó ṣe é fi yangàn láwùjọ.
Ah, oríkì mi nìyẹn o.
Yes, bàbá dáadáa ni yín.
Okay.
Ọlọ́run máa jẹ́ kẹ́ pẹ́ láyé fún wa.
Àmín, àmín,
Àmín, àmín.
Ẹ wò, Daddy, èmi ò need láti máa dènà pẹ̀lú àwọn nǹkan tá a ti jọ sọ yẹn, you understand?
Láńre.
Kẹ́ bá mi ṣe everything kó lè jọra wọn.
Ìgbà tí ìwọ náà fẹ́ béèrè owó lọ́wọ́ mi, ó dẹ̀ rí Láńre lórí ìjókòó. Ó mọ̀ yí pé hàn owó labí ni.
Daddy, I made a mistake.
Ah, no, no, shut your mouth, shut your mouth. Ṣé rí, Daddy, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wà yìí? Olówó ni yín, ọlọ́lá ni yín, ẹni iyì ni yín láwùjọ.
Ah, ah.
Ẹ wò, ẹ jẹ́ kí n sọ tọrọ kan fún yín. Ọjọ́ kan mò ń rìn ládùúgbò. Ẹ jáde lọ́jọ́ yẹn, ẹ gbé mọ́tò jáde. Mo kò ráwọn boys kankan pa bàbá yẹn, very handsome man, ó tún lówó, ó máa ń ṣàánú. Ẹ mọ̀ bó ṣe sọ̀rọ̀, inú mi dùn, ara mi bù tìtìtìtì. Wọ́n tún wá ìgbà tó tún wá sọ̀rọ̀ tó ní à ọmọ ẹ̀ náà máa ń ṣe dáadáa. Ṣé àwọn pété yìí ò bá ṣe dáadáa sí mi, èmi ò lè ṣe dáadáa sáwọn ọ̀hún ọ̀dẹ̀ lè máa sọ̀rọ̀ yín dáadáa.
Láńre o, Láńre pa mí. Ẹ̀sà lẹ̀sà wá pọ̀ rẹpẹtẹ báyìí.
No, no, that's who you are. That's who you are.
Àkùkọ bàbá mi láíláí, àkùkọ bàbá mi láíláí. Owó ló jẹ, kò ní jàgbàdo. Owó, owó, owó ni ṣá.
Láńre, ẹ like owó jù.
Mommy.
Daddy and children, ẹ kú pàdé o. That means pé tí ọmọ iṣẹ́ tì nìyẹn o.
Ah, ó dé bá wa lẹ́nu ẹ̀.
Ọ̀rọ̀ owó là ń sọ, ẹ lè join wa.
Ẹ wá mọ nǹkan tá a máa ṣe ń sìn. Ẹ jẹ́ kí èmi fọwọ́ mú ire, kí mọ́mì kó fọwọ́ mú ìwọ.
No, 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 Daddy, má yẹ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣe equation yẹn kó lè balance. Kóbìnrin lọ fún obìnrin, kọ́kùnrin náà dẹ̀ lọ fún ọkùnrin.
Ẹ jẹ́ ká cross, ẹ jẹ́ ká.
Thank you, Daddy.
I'm not gonna do that. Tí mọ́mí àmà long thing, tí yín ló ṣúọ̀ jù.
Okay, okay, okay. It's all right, everybody. Your food is ready.
Yeah.
Let's go.
Daddy.
Okay, dear, oh yeah.
Ẹ mo ń bọ̀, mo ń bọ̀.
Daddy first.
Màá join yín, màá join yín.
Daddy first.
Daddy first. Let's go.
Ọ̀rọ̀ owó ìṣá yìí.
Ẹ̀yẹ́ má wá jẹun.
Daddy ní kókó kan máa jẹun lọ. Kàn jẹun dé level kan kémi tó wá sí daddy. Ẹ fẹ́ yé mi sẹ́ẹ̀tì.
Hello. Hello, hello. Yes, àwọn Ọláwálé Káṣímáwò. One Mind, One Mind PLC. Yes. What? I've been awarded 30 million. Wow! Yeah. Kò sí nǹkan kan.
Ariwo ayọ̀ ni, manager, you can't understand. Ṣe mọ̀ pé contract yìí a pọ̀ lórí ẹ̀, and mi ò tẹ̀ mọ̀ pé èmi lọ́lọ́run máa ṣe fún. Mo kàn, inú mi kàn ń dùn ni. ₦30 million. Are you sure of what you're saying? Ah, ok, ẹ wò ó, manager, ẹ fọkàn yín balẹ̀. Gbogbo ẹ̀tọ́ tó yẹ kí n ṣe fún yín gẹ́gẹ́ bí n ṣe promise, màá fún yín, ẹ má worry. No, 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 mi ò lè gbàgbé yín. Ah, no, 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 no. Ah, mi ò lè gbàgbé yín. Ah, ok, no problem, èmi gan máa pè yín very soon, ṣẹ gbọ́? Ẹ ṣé. 30 million naira. Ah! Olúwa o ṣeun o, Olúwa o ṣé o, Olúwa o ṣeun o. Ìwọ ni màá sìn, ìwọ ni màá sìn. Thank you, God. Thank you, God. 30 million naira. Títóbi lórúkọ ẹ̀. Mo mọ̀ pé ó sọ pé.
Yo.
Ẹ ṣe kí a.
Láàrin láàrin
Ṣé mo ń ṣeré ni?
Ẹ wò, school ẹ̀ ń lọ sí.
Yes, daddy.
Ìwé tí mo ní kẹ́ lọ kà, òun ní kẹ́ lọ kà. Kì í ṣe pé ẹ máa dé school tẹ máa máa ṣèranù káàkiri àbí ẹ máa máa ṣèjọ̀gbọ̀n káàkiri, especially you, Láre. Má jẹ́ kán mú report ẹ wá bá mi nínú ilé yìí mọ́. Má jẹ́ kán mú report ẹ kán mú wá bá mi nínú ilé yìí mọ́.
Daddy, mi ò kí ń ṣọmọ kékeré náà. And at the same time, èèyàn kan ò lè fẹ́ máa ride mi bí a kò fẹ́ cheat mi nínú ọgbà, nínú school, kí wọ́n máa wò bí ọ̀dẹ̀, kí wọ́n máa wò bí ọmọ ọ̀dẹ̀. Mi ò ń ṣọmọ ọ̀dẹ̀ náà, ọmọ akínní mi, ẹ̀yin ni mo jọ, daddy.
So ọmọ akíní ẹni kó máa yẹ̀ṣẹ́ káàkiri? Or what are you telling me? Ṣé ìjà ni mo ní kó lọ jà ní school ni?
Bí mo kọ́ tẹ́ sọ yẹn, mo mọ̀ pé kàn ní gbọ́.
Shut your mouth! Ṣé o ń ṣeré ni? Màá sanwó létí ẹ̀ tó bá tún sọ̀rọ̀ bẹ́ẹ̀. Màá ya àbọ̀ ẹbí ẹ̀bà. Clear ẹ̀fà ọgbọ́n dáadáa.
Ọ̀ní, ṣàmọ̀ he's not a small boy. Ó náà máa take care ara ẹ̀.
Yes, now.
Eléyìí ò ṣọmọdé, ṣàgbàlagbà ló dúró yìí. Ẹ ọ̀rọ̀ tá a sì ń sọ lọ́wọ́, òun náà ló tún ti ń fi ìwà yẹn. Kí làbúrò ẹ sọ tó pọ̀ jù ń sìn? Kí ló sọ tó pọ̀ jù tó sọ pé o máa gba lẹ́sẹ̀? Gba lẹ́sẹ̀.
Ọlárìnwájú ọkọ mi.
Yes, mom.
Jọ ọkọ mi, ìwé tí èmi àti bàbá ẹ̀ràn ẹni kò pọ̀jù sí ọ. Kò take care ara ẹ̀, kò dẹ̀ tó bá mi take care àbúrò ẹ̀. Ṣùgbọ́n díà, and time to time, màmá pè yín.
I'll take care of myself. Let him take care of himself.
Ìwé ni mo rán yín lọ kà.
That means you are not a big girl.
Ìwé yín ni kẹ́ fix tẹ́ bá débẹ̀.
It's alright, Daddy.
Ṣé ti gbọ́?
It's alright. Trust me. I'll take care of her.
Ẹ ṣáà nìṣó, ẹ nìṣó, ẹ nìṣó.
It's my little girl. It's my little girl.
I'm missing you guys already.
Ẹ nìṣó.
Yo. Hey guys. Ṣé ẹ enjoy ara yín? Mi ò dẹ̀ fẹ́ kẹ́ máa bẹ̀rù anytime tó bá ti wà pẹ̀lú mi. You see, èmi tí ẹ̀ ń wo yìí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, mo ní owó lọ́wọ́, àwọn òbí mi lówó lọ́wọ́. We are rich in our family. So anytime tẹ́ bá ti wá wà pẹ̀lú mi, anything tẹ́ bá fẹ́, ẹ fẹ́ sí mi lọ́rùn, ẹ fẹ́ lá sí mi lọ́rùn, ẹ ṣe anything sí mi lọ́rùn, I am capable láti gbọ́ bùkátà yín. Ṣé ti understand? Mi ò fẹ́ kẹ́ máa bẹ̀rù rárá. Gbogbo eléyìí tẹ́ ń ṣe kékeré ni o. Tá bá kúrò níbí báyìí sìn, anytime soon, à ń lọ sí club nìyẹn.
Àwọn bí guy ẹ sórí, èmi máa ń gbádùn ẹ náà because láti ìgbà tí mo ti mọ̀ ẹ́, mi ò ever regret pé mo mọ̀ ẹ́ rí.
Na so, man, na so, man.
Ẹni tó béèrè ó ti fún mi. Gbogbo nǹkan tí mò ń rí, tí mò ń wọ̀, ìwọ ló ń bí sí mi lára. Gbogbo aago tó wà lọ́wọ́ mi, ọlá ẹ ni mo fi ń yàn.
No be man, na God.
Oh guy.
No be man, na God, na God, na God.
Ah, oh guy, èmi kó ẹ jẹ o, Ọlọ́run ọba.
Ẹ Lẹ́kàn, ṣe bó ń bí sí wọ lára ni? Òótọ́ bá níyàn ń pọ̀ sí yàn lára, láre ń pọ̀ sí mi lára ni. Látòrí mi báyìí títí dé ìkànnì ẹsẹ̀ mi, pípọ̀ ni. Èèyàn rèé tó bá lóun mọ̀yàn ò mọ̀yàn láyé ẹnìyẹn mi mọ̀yàn, mo fi yàn mímọ̀ ṣọ́rọ̀. Mo mọ láre mi mọ̀yàn kẹ̀. Wo bí ọ̀rẹ́, torí àǹfààní kan péré ló máa ṣe fẹ́mi. Torí club tó sọ pé à ń lọ lálẹ́ yẹn, wàá kọ́ fẹ́ míyàn bíi márùn-ún dání ni. Màmú Desmond. Màmú Uche.
Màá mú Sodiq.
Are you serious?
Màá mú G-Money.
Eh?
Ta ló tú?
Mẹ́rin ló ṣìkà kò pé márùn-ún.
Mo mọ̀, mo fẹ́ wo ọmọ ilẹ̀ tí máa mú dání òye mi fẹ́ ṣe ọmọ mú dání. Fẹ́ mọ ọmọ kan tó yẹ pé tàbá débẹ̀ báyìí gbogbo dédé náà máa mú Kẹ́mi.
Kí ló dé? Ṣé fẹ́ lọ fi wọ́n ṣoògùn owó náà ni?
Ògùn owó bíi ti báwo.
Ee, ìwọ bá wọrí, àwọn márùn-ún yẹn kò sí wàhálà.
Agbára ẹ ká.
Insurance cover wọn.
Mo jẹ́rìí, èmi jẹ́rìí Láre. Owó rè.
Ẹ mọ̀ ọ́ ṣẹlẹ̀ guy, ṣe rí.
Mo kàn fẹ́ sáré tọrọ gáfárà díẹ̀ ni. Mo sáré lọ rí girl mi kan ní down the street ńbẹ̀.
Lekinson, my brother.
Ọkùnrin ló ń Ọlá ẹ̀ náà ni, ọlá ẹ̀ mo fi mí.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Bọ̀ má pẹ́ o.
Yóò pẹ́, màá mu tiẹ̀ mọ́ nǹkan. Ó mọ̀ kówó tí mo kọ̀kọ́ kókò ló gbé wọlé. Ìwọ pẹ́, màá mu tiẹ̀ mọ́ tèmi.
O lè jáyé mi máa yé.
Màá mu tiẹ̀ mọ́ tèmi.
Àjẹyìn sè o lè jáyé o tó bẹ̀.
Má bẹ̀rẹ̀.
Oníyàrá. Ṣáà rọra o. Ọ̀rẹ́, ó ti yẹ ṣe tá a bá débẹ̀ lálẹ́. Màá mọ̀ kó mú yàn dání. Màá mọ̀ kó sí wèrè. Sí wèrè.
Ẹ wo, mo nǹkan tí lecturer yẹn tó ń kọ́ wa, èmi ò understand o. Kò wọ orí mi rárá mo yẹ wà yìí.
Yes. Gbogbo explanation yẹn ò yẹ. Ok, sọ fún mi, tí kò bá yé ẹ, báwo lè fẹ́ ṣe assignment tó fún wa?
I wonder o.
Assignment bíi ti báwo? Wo, èmi ò máa lè stress ara mi wà yìí, ìwọ ló máa bá mi ṣe náà. Ṣé bí wọ́n lè fi kò?
Yes. Èmi bẹ́ẹ̀ ṣe assignment. Ah, okay.
Hi.
Yeah. What's up? Yeah, Ire. Yeah, báwo ni? Ó fẹ́ rí mi?
Just
Ṣé kò sí? Okay.
Wá Ire, ojú ẹ̀gbọ́n ẹ̀ la fẹ́ fi sùn. In fact, wọ́n comment badly lórí ẹ̀gbọ́n ẹ̀ o. Tí ẹ̀gbọ́n ẹ̀ ò bá jà, á fi mọ́tò gbàyàn. Ó kàn ń ṣe rádaràda káàkiri títì nínú school, àwọn èèyàn wọ́n bínú sí gan o. In fact, o ní láti rí nǹkan tó ṣẹlẹ̀ ní 3 days ago tí mo wà ní club.
Kí ló ṣẹlẹ̀?
Tó bá rí bí ẹ̀gbọ́n ẹ̀ tó ṣe ń lavish owó, in fact, mi ì lè ṣe anything. Mo kàn dàbí dìdìrín ni, mo wá ń wò bí ọ̀dẹ̀. Wo, bóyá kò fẹjọ́ ẹ̀sùn mọ́ mi or daddy kó lè bá a sọ̀rọ̀, àbí?
Ṣé o mọ̀ pé mo máa ń sọ fún every time? O kì í wá class every time. The few times tó bá tún wá, wàá kàn máa tẹ fóònù ni.
Ah ah, ṣé o fẹ́ máa sọ̀rọ̀ sí mi ní tó pé mo ní kó bá mi ṣe assignment?
Mi ò sọ̀rọ̀ sí ẹ náà, but we are friends. I should tell you the truth.
Okay, mi ò fẹ́ mọ́ gbà ẹ́, má bàa mi ṣe.
Ah. Hey, okay, tó bá bínú sí, ta ló fẹ́ bẹ́ẹ̀ ṣe assignment ẹ̀?
Ó yá jọ náà, ó lè bá mi ṣe.
Ó tún ṣì sọ̀jọ́ náà.
In fact, ìwà burúkú ti wà lọ́wọ́ ẹ̀ gan. Kó ṣọmọ kékeré mọ̀ náà, àgbàlagbà ṣáà ni. Á better kó bá sọ̀rọ̀.
Yeah, thanks. Mo really appreciate the girls gone. Thank you very much. And I promise to talk to him, okay?
I'm not looking back.
All right. Thank you there.
Hi, girls.
Bẹ́ẹ̀ni, ó yá pè mí láǹtì. Èmi ní school mother ẹ̀ ṣó ti gbà.
Yes.
Okay, máa bẹ̀ ṣe.
Olóòjọ́ ẹ ṣáà jẹ́ á lọ. Ẹ jẹ́ á lọ now.
O fẹ́ máa bú mi àbí?
Ẹ now. Bàtà bá wà ní class ò ní concentrate. Ṣé bó dẹ̀ ti rí sí wọ́n ní kí wọ́n fẹ́
Hey, leave me alone.
Ọ̀rẹ́ mi ló fẹ́ máa sọ̀rọ̀ sí yẹn o. Jọ o, èmi mo lọ̀rẹ́ mi, èmi dẹ̀ ní. Máa máa ṣe.
Ó wà lára yín ṣáà jẹ́ á lọ.
Why are you doing this to me? Mo ní kó jẹ́ kí n máa keep company ẹ̀ bọ́ọ̀rẹ́ mi ṣe ń keep company ọ̀rẹ́. Ṣé o láì bá àwọn méjì ṣe jọ wà yẹn? Jẹ́ káwọn náà máa wà bẹ́ẹ̀ náà.
Say what? Ó funny gan. Jíbọ́lá, ṣé ò ń ṣeré ni àbí? Ah, kò yẹ kó jẹ́wọ́ náà.
Ah, torí kí ni?
Jíbọ́lá, ìwọ.
Yeah.
Ìwọ nínú campus yìí. Ah, ah, kò yẹ kó jẹ́wọ́ náà. Tó bá tiẹ̀ máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀, ó yẹ kó mọ̀ pé ah, kò yẹ kó jẹ́ mi náà. Ta ni kò mọ̀ ẹ́?
Fìyẹn lẹ̀, fìyẹn lẹ̀, mo ti change. Mo ti change. Seriously, mo ti change, Ọlọ́run.
Ó ti change àbí? Ìgbà wo ló change? Alẹ́ àná mọ́júmọ́ yìí ní àbí?
Ire, Seriously, ilé tó ń lọ yìí kò dùn mọ́ mi nínú o.
You tell me what's good.
Like seriously, because 2 days tó fẹ́ lọ lò péré yẹn bí kò fẹ́ lọ lò 20 years ni.
O tí wàá fẹ́ máa lọ sílé ní every weekend báyìí, tó dẹ̀ mọ̀ pé mi ìlẹ́nì kankan on campus láti máa bá ṣeré. Tó bá ti lọ nísìnyí, ó mọ̀ pé mo máa miss ẹ gan, èmi nìkan ló máa kù. Mi Ọlọ́run, inú mi ò dùn, mi lè tàn ẹ́ jẹ o, inú mi ò dùn at all.
Bọ́sùnmi, ó yẹ kó mọ̀ pé màá miss ẹ ju bí ìwọ gan ṣe máa miss mi lọ. But I have to go home. Ìwọ náà wò ó sìn, semester yìí ti fẹ́ máa parí. Mo dẹ̀ máa sanwó school ẹ̀. Tèmi náà wà ń bẹ̀. Tí n bá dẹ̀ lọlé, owó school ò lè jáde.
Mo understand gbogbo nǹkan tó ń sọ. Mo mọ̀ pé ìwọ náà ló ń cater fún mi, ìwọ ló ń raṣọ sí mi lọ́rùn, ló ń ra bàtà sí mi lẹ́sẹ̀, ló ń feed mi. But ó yẹ kó o mọ̀ pé ẹlẹ́ran ara lèmi náà nà, mo máa miss ẹ̀ náà. Weekend ẹ̀ la ní láti jọ wà pọ̀ fúnra wa.
Weekend náà ló tún máa máa lọ sílé. Nǹkan tó ń ṣe mí nìyẹn now.
Ah, Bùsùnmi, stop saying that. Ah ah, ṣé fẹ́ kí àwọn ọmọ inú school wa kọ́ máa sọ pé mi mò ń bọ̀ ẹ̀ ní mo like ẹ̀. Yìí máa sọ nǹkan báyẹn mọ́, just keep that. It's a secret, tó gbọ́. But I promise this time around, mo promise pé màá tètè dé, mo ò ní pẹ́ rárá.
It's not new. Are you sure?
Yes.
It's a promise.
Yeah, I know.
Inú mi ti dùn báyìí.
All right then. Let's go.
Yeah, let's go.
Yeah.
Ó dáa kéèyàn máa tiẹ̀ ní hope. Wo, ọ̀rẹ́ yìí funny gan-an. Tó bá mọ nǹkan tó ń bá mi sọ.
Wow.
Ẹ̀rí pọ̀ bẹ́ẹ̀ taste nice.
Okay.
Ah, mommy.
Yes, dear.
Daddy. Mo fẹ́ sáré dọ́dọ̀ fẹ́ràn mi, mo ò ní pẹ́ dé.
Okay. Bó ṣe wá ń lọ yìí sìn, make sure pé o wọlé in time.
All right, sir.
Hmm? Padà sínú ilé yìí lásìkò.
Yes, sir.
Dear, ṣó ti jẹun?
Yes, mommy. I've eaten my food.
I trust you. Baby of the house.
Yeah, thank you, mommy.
Okay.
Okay, darling.
What's that?
Kí ló ṣe?
Chain mi. You like it?
Ire.
Ire. Ire.
Ẹ jẹ́ ká mú wọlé, jẹ́ ká mú wọlé. It's okay.
Chain mi.
Jẹ́ ká mú.
Ire.
Ó yá, mú wọlé, mú wọlé. Jẹ́ ká mú wọlé.
You like it?
Ó ti tó.
Chain mi.
It's okay.
Chain mi.
Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́ tó ń ṣe báyìí? Wò mí wò. Ìrírí ayé tó ń wò yẹn kì í tini títí kò tini pa. Ọgbọ́n ló ń kọ́ ni. Tí iná bá ti tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lè kanná. Until you find a solution to your problem, you will never relent. Keep striving.
Please, where is solution? Jọ, kí lẹ tún fẹ́ kí n ṣe? Ṣé mi ò try tó ni? Tí nǹkan tó ṣe mi bá ṣe é, wàá mọ̀ pọ̀ náà pé méjì. Èmi tí máa ń kí ọmọ mọ́lẹ̀, tí máa ń kí obìnrin mọ́lẹ̀ bíi pé bí mo fẹ́ pa. Mo wá dájà nù ìwé. Mi ò tiẹ̀ wá tún lè gbọ́, mi ò lè lá nǹkan kan, mi ò lè ṣe nǹkan kan.
Hello. Ìgbìyànjú ò tí ì tó ni.
Okay. Kí n tún máa wá ọ̀nà àbáyọ káàkiri. Bóyá lọ ọ̀pọ̀ lọ́dọ̀ pásítọ̀. Mo délé àfà. But mo fẹ́ reluctant láti dé babaláwo, but still náà mo débẹ̀. Mi ò ní solution sí nǹkan tó ṣe mí. What are we talking about?
Okay. Fún mi ní 2 days. Màá ṣe findings mi. Tí n bá ti rí solution, màá kàn sí ẹ, màá jẹ́ kó yé ẹ bó ṣe ń lọ.
Okay, solution àbí? Ẹ máa wá kiri gbà yẹn.
Kí ló ṣe Ire?
Wo, honestly, àmọ́ nǹkan tó ṣe rí. Because for the past 4 days báyìí la ti ń pe nọ́mbà ẹ̀. Nọ́mbà ẹ̀ ò lọ, ó kàn drop ní a máa ṣe tó tó tó. Àdè mọ nǹkan tó ṣe é.
And it's very unusual. Kò kí ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Exactly.
4 days ago lèmi gan ti ń try number ẹ̀. Kò lọ now.
Wo, kí la wá fẹ́ ṣe báyìí?
Èmi gan wá confused. Like seriously.
Àwa kàn tiẹ̀ feel pé ó yẹ kí wọ́n mọ one or two places tá a tún lè wá sí.
Sweetie, tí mo bá mọ ibi tó wà, mi ní ṣẹ̀ṣẹ̀ débí kí n máa sọ wípé nọ́mbà ẹ̀ ò lọ now.
Irú wàhálà wo wà lélẹ̀ báyìí nítorí Ọlọ́run? Because bí mi ṣe wà yìí, ọkàn mi ò balẹ̀ mọ́ rárá. Wo, òkè lọ́kàn mi wà. Because I don't even know what to think. I'm so confused right now. Mi ì tẹ́ mọ́ tí mo fẹ́ rò.
I'm more confused than you are.
Bí ká tún try nọ́mbà àbí kí la fẹ́ ṣe báyìí?
Ká tún try number ẹ̀. Nọ́mbà tí mo ti call more than seven times this morning kí n tó máa bọ̀ níbí yìí. Okay. Ẹ jẹ́ kí n call ẹ̀. Kó má dàbí pé bí mi ìfẹ́ call ẹ̀.
Babes, nọ́mbà yẹn ring o.
Eh?
Yeah. Cupcake. Kí ló dé tó ń ṣe báyìí náà? Níbo ló wà? Popsi. Ṣé ẹ ló wá sọ pé kó pa phone for good 4 days? Àwọn báwo èèyàn ṣe wà níbí yìí níbo everybody wà worried about you now. Àwọn náà wà níbí àjọ wà ní. When are you coming back to school? Ah, okay. Make sure ẹ kọ́ la ni o. Tomorrow. All right, dear. Ah, ọpẹ́ o.
Ṣé Ire ló bá sọ̀rọ̀?
Of course.
Ó ṣọ́ pé òun ló bá sọ̀rọ̀?
Yeah.
So why tó ṣe fi phone sí speaker ká gbóhùn ẹ̀?
Jọ, ṣé ọpọlọ mi lè straight débi tí màmá ẹ̀ kò yẹ kí n fi phone sí speaker ní situation tí gbogbo wa wà yìí?
But irú ìwà burúkú wo nìyẹn? Báwo ló ṣe máa ṣe bẹ́ẹ̀ ìgbà tó wá ránṣẹ́ ń kọ́? Ó yẹ kó mọ̀ pé àwọn àbíbá dẹ̀ máa wà worried now.
Ẹ má bínú.
Ah.
Èmi gan wà confused.
I'm even very angry now. At least tó bá tiẹ̀ mọ̀ pé òun ò ní lè call, wá tiẹ̀ send message. Adé rí message pé okay, kò wá available.
Ẹ mọ̀ kí ló ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ṣe pè mí yẹn, mò ń rush lọ síbi kan ni. Mi dẹ̀ lè rí call yín kí n má wàá jẹ yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tètè máa padà síbi tí mò ń lọ. A máa ríra lọ́la. Ṣé ti gbọ́? Take care, dear.
I make sure pé mo deal pẹ̀lú ẹ̀. Èmi gan máa ó máa jẹ gbà size ẹ̀ wà. Torí ẹ̀ mi lè jẹun all this while.
Mi ti mọ nǹkan tí mo fẹ́ rò.
Ebi ń pè mí báyìí o, bóyá ká kú dúró sí ìbàdí jẹ.
Bọ́sùn mi, kí lè tó tún wá ń ṣe báyìí? Ah, ah, mo ti promise ẹ, mo dẹ̀ ti promise ẹ nìyẹn. Torí náà mo ṣe wá síbí báyìí. Anyway, mo ti bẹ́ẹ̀ kó wá.
Really?
Yes, dear. Ṣé mo pé 40 mo promise ẹ? But this 50,000.
Give me a hug. Thank you very much.
You're welcome, dear.
Ah, Ire.
Yes, dear.
Ó máa ń múnú mi dùn all the time ni. And bó dẹ̀ ṣe ń dùn mí nínú yìí, Ọlọ́run máa máa dùn ẹ́ nínú.
Àmín Jésù.
Ṣé wàá rí gbogbo promise tí ó ń wà lọ́kàn mi láti ṣe fún ẹ? Ọlọ́run máa jẹ́ kí n lè ṣe fún ẹ.
Àmín o, àmín Jésù.
Ọlọ́run dẹ̀ ní yí àwa méjèèjì.
Àmín.
Mi ì dẹ̀ ní dá ẹ.
Ah,
Mi ní fi ẹ́ sílẹ̀ nígbà kankan at all.
thank you. Thank you. You know I love you.
I love you too.
Tí n bá ṣe fún ẹ, ta mo fẹ́ tún ṣe fún?
Wow.
Alright.
Okay, níbo ló ń lọ báyìí?
Yeah, mo fẹ́ lọ.
Lọ́nà báyìí ni.
Kò ní dáa fún ẹ. Ṣé mo kí mo máa ń sọ fún ẹ? Ṣó yà wèrè ni? I told you several times not to be following my sister. Kí ni problem ẹ náà? Kí ni problem ìwọ máa kú ṣe?
Hold on, hold on.
Hey! You are a very stupid girl. You are very stupid. O dẹ̀ kí n lọ́rọ̀ gbọ́. Now go into the car. Go into the car. Oníranù. See, this will be my last warning. Anytime tí mo bá tún rí ẹ pẹ̀lú àbúrò mi, ṣé mo kí mo máa ń sọ fún ẹ? Anytime tí mo bá tún rí ẹ pẹ̀lú ẹ again, máa fojú ẹ hàn, máa fojú ẹ hàn, máa bó. Wo oníranù jàtìjàtì, gbogbo àwọn ẹgbẹ́ wọn wà níbi iṣẹ́, wọn wá bọ́ ṣe máa méèkì káàkiri, wọ́n lẹ̀ mọ́ obìnrin ní títì. Ó lójú tì, ó dàbí bòrò. Nonsense. Wọ́n tún máa ṣe fún ẹ tí bá délé aya. Wọ́n mọ tó níran yìí, wọ́n kọ́ tó gbé sọ́rùn, owó chain náà nìyẹn o, tó kó sí pàǹdà. Wọ́n tún máa ṣe fún ẹ tí bá délé, máa dá ẹ tó.
Ẹ jẹ́ á máa mọ̀, ọjọ́ kan ń bọ̀, tá ò jẹ́jọ́, ìwà ni ó kù ọ́ ṣọ́ra ṣe Lucifer ń dọ̀lẹ́. Ẹ jẹ́ á máa mọ̀, ọjọ́ kan ń bọ̀, tá ò jẹ́jọ́, ìwà ni ó kù ọ́ ṣọ́ra ṣe Lucifer ń dọ̀lẹ́.
Bọ̀dá, ṣé báyìí ní bá wí?
Ń bẹ́nu ọkọ̀ yìí. Eléyìí nípa ìfọ̀mù ni. Ẹ dákọ̀ fọ ẹ̀fọ́ náà lè jáde. Ah, ṣé ikọ́ ni ń bá wí ni? Tọ́wọ́n pé ìrònú bá yẹ gbọ́dọ̀ lọ ní kẹ̀kẹ́ lọ́wọ́ náà àbí kẹ́kẹ́ páàkì sẹ́gbẹ́kẹ́. Ẹ dákọ̀ fọ̀ náà lè jáde kẹ́kẹ́ káwọn bá ti wá lọ.
Ìgànná.
Ṣé ikọ́ ni ń bá wí ni?
Ìgànná.
Ìbò ìbò àjàre, ìbò àjàre, wọ́n sì tó sáré ọ̀nà. Àwítẹ́ ọkọ̀ wọn dúdú, àwọn pupa náà rẹ̀.
Ìgànná.
Ẹ́.
Kí ló ń ṣẹlẹ̀?
Ìmọ̀ nǹkan tí ń ṣe wọ́n tó bàjẹ́ lára wọn tó wọ́n wá dé sáré ọ̀nà tó yẹ pé àárọ̀ ọ̀nà ni wọ́n ti ń fòmù náà ti ń fòmù.
Ẹ̀yin yé pariwo náà, títí la wà, stop.
Ẹ kàn fọ̀ nílẹ̀ kó jẹ́ káwọn bá ti wá lọ.
Hold on, let me. Ah. Oh, Mr. Man, bí ṣe park sọ́nà yóò wá.
Ẹ má bá wọn ṣèbó, ẹ má bá wọn ṣèbó ni wọ́n fọ̀ nílẹ̀ ni. Ẹ má ṣèbó jàre.
Ìgànná, oh yeah, get to the car. Lọ sínú car jọ.
Ọ̀dà èmi ẹ̀ lọ́nà ọkọ̀, ṣùgbọ́n tí má padà ẹ̀yin dábàá gbé ọkọ̀ kúrò yàyín ẹ̀ẹ́dùn díje fún yín gbogbo ní ọkọ̀ yín ní fọ̀dà lọ́tẹ́.
Cool.
Àwọn wọn gbọ́kọ̀ dúdú sọ́ọ̀dẹ̀ ilé ní tẹ́wọ́n tán lẹ́nu ọ̀nà wọn.
Mr. Man, kí ló ṣẹlẹ̀? Bí ṣe park yóò dá o. Ẹ̀yin gan, èmi yín gan ò safe. It's at risk. Kò dáa kí ṣe park yìí now. Ah, mo understand. Ẹ wo, ìrònú ò dá nǹkan kan. Àìsàn ló máa ń fà sára. So please, ẹ ṣáà park, ẹ park well. Ṣé gbọ́, please, just take it easy, okay?
Babe, jọ̀ọ́ má bínú o. Bọ̀bọ́ tí a pàdé lánàá yẹn, that cute guy, níbo ló ti mọ̀ ọ́ ná?
You mean Tìmílẹ́yìn?
Exactly.
Ṣé o mọ̀ rí ni?
Ah, no, not at all. But mo kàn rí pé bọ̀bọ́ yẹn, he's such a gentleman, he's so cute, like, it really makes sense gan. But ọ̀rẹ́, to be honest, mi ò like your reaction towards that guy at all. I don't like it. Ó kàn ṣe bákan sí i. Mo wá wò pé kí ló ṣe bọ̀bọ́ yẹn, kí ló ṣe? Tó wá feel pé kò deserve attention ẹ̀. Because bọ̀bọ́ yìí bó ṣe wà yẹn, òun ready láti náwó fún ẹ. Unlike Bosun on the other hand, that guy is a gold digger. Bọ̀bọ́ yẹn, ìwọ ló ń náwó fún, ìwọ ló ń finance ẹ, ìwọ ló ń ṣe everything fún. But this guy is okay. Mi ìmọ̀ nǹkan tó ń fẹ́ lára ọkùnrin tí ò sí lára bọ̀bọ́ yìí.
Babe, point of correction. Bosun is not a gold digger. Bosun is my boyfriend. Ṣùgbọ́n, and as for Tìmílẹ́yìn, I don't love him nor like him. So, yé máa ke boyfriend mi ní gold digger mọ́.
Really?
Ṣùgbọ́n, tí ẹ gbọ́ náà. Wọ́n ní kí nǹkan tó wuni yọjú, nǹkan tó dá yọjú. Tó bá wá dá tó bá wọn ní ńkọ́?
Ó ti bínú. But èmi kàn feel pé with time ni love man grow. Bóyá tó bá tiẹ̀ fún ní attention, tó tiẹ̀ try láti take time ẹ̀, kó tiẹ̀ study ẹ̀, kó tiẹ̀ get to know him better. Bóyá gbogbo ẹ̀ máa wà okay, but I don't understand you.
Jumi, spare me. You can see I'm reading.
Ó ti bínú.
Mọ́tò tó rí lánàá yẹn ló ń ṣe. Ṣé nàbà mọ́tò?
Rice! Rice! Wonderful.
Were you mad?
Táwọn ní mọ́tò yìí.
Ẹ jẹ́ ká wòran, ẹ jẹ́ àgbẹ̀, ẹ jẹ́ àgbẹ̀.
A ní láti máa sọ̀rọ̀ mọ́ kò sí nǹkan tá a fẹ́ ṣe, jẹ́ ká gbé.
Ẹ fẹ́ gbé.
Yes now.
Ẹ ti gbàgbé pé ìwé ò dá lára ni. Ẹ fẹ́ gbé.
Tó bá gé yín jẹ bẹ́rẹ̀.
Ẹ ṣe ká fi sílẹ̀ ni. Ṣé ká fi sílẹ̀ báyìí?
Ẹ
Ẹ gbé. Ó yẹ máa gbé.
Ire ire ire.
Ọmọ Obama. Ọmọ Obama.
Let's go.
Mo fẹ́ jẹ rice.
Let's go. Ó yá, Kò lè kí wọ́n jẹ.
Máa jẹ rice. Mo fẹ́ jẹ rice.
Ire. Gbóná ni. Ààrẹ ògùn náà yẹ ká gbé náà. Èyí rojọ́.
Ó máa lọ, ó máa lọ. Ó máa lọ ẹnì ṣe máa lọ. Wonderful. Ṣé o ti rí báyìí? Tó bá ń sọ fún wọn, wọn kì í gbọ́. Repercussion kan lórí yìí. Èyí tó ń bọ̀ ò tí mọ̀ o.
Wọ́n wá tó wí tán, wọ́n ní kémi gbé wèrè. Ọlọ́run má jẹ́. Let's go. Ọ̀rẹ́, JNS 101 yẹn, ṣé o ti ṣe assignment ṣe? Assignment? Wọ́n assignment kọ́. Báwo lè ṣe báwo ṣé àgbẹ̀kọ̀ tí bàbá yẹn sọ pé tó di gbá jáde sí? Wọ́n náà máa gbà á ní àárọ̀ ọ̀la, ò ń sọ ò tí ṣe. Wọ́n tiẹ̀ jẹ́ kílẹ̀ mọ́ ọ̀nà. Ṣé bẹ́ẹ̀ mi ni? Ah, girlfriend, what's wà ń bì? Kí ló ń ṣe ẹ̀ náà? Ó fẹ́ lọ kí wèrè. Ṣó fẹ́ kí wèrè hàn mọ́ ẹ ni? Wọ́n jọ torí Ọlọ́run o. Wèrè ò sí níran títí wa o. Tó bá dẹ̀ fẹ́ lọ kí wèrè, you are free to go, kó lọ dáṣe wèrè ẹ. Stop, mo máa sọ̀rọ̀ báyìí, ṣe obìnrin ni ẹ́. Kí ló tó ń ṣe báyìí náà? Ẹ̀yin kí ọ̀ṣẹ́ wa pa. Ah, okay. Ẹ má mind nǹkan tó sọ, ó kọ̀ kò ń ṣèwọ ló ń rí lè bá wí, nǹkan mi ló ń try láti sọ̀rọ̀ bàtà àbọ̀, ṣùgbọ́n màá máa rí ẹ later.
Ẹ ṣé.
Yeah, can take care.
Yeah.
Ó sì di wèrè. Èmi ló ń pè wèrè.
Rárá o, kì í ṣe
Èmi ní wèrè.
Kì í ṣe wọ́n ló ń bá wí, ó kàn sọ tiẹ̀ ni.
Leave me alone.
Ó jẹ́ take it easy náà, kó kí ló fẹ́ ṣe? Ó jẹ́ tẹ̀lé.
Ẹ jẹ́ á máa mọ̀ bọ́jọ́ kan ń bọ̀ tá ó jẹ́jọ́ ìwà ni ó kú ọ̀hún ṣọ́ra ṣe Lucifer lọ́dẹ.
Mo gbọ́dọ̀ bẹ̀ sọ̀tọ̀rọ̀ because àlejò máa rìn ká má lè bára wa sọ̀tọ̀rọ̀. Yes, tí wo ẹ̀hún ọmọ tó ń gbé kiri, tó ń pápá, tó ń pákéjì kiri, a ní òun fọmọ yìí sílẹ̀. Ọmọ yóò fit ẹ mọ́. Ìgbà kan ló fit ẹ, nísìnyí ọmọ yóò fit ẹ mọ́. Báwo ló ṣe máa tẹ̀lé wèrè kiri? Ah, ilé yìí láti bá wípé kéèyàn máa fẹ́ ọmọ, kéèyàn dẹ̀ fi sílẹ̀. Ṣé wo mọ̀ pé nǹkan tó ń ṣọmọ yẹn, ó máa ń ràn yàn ni? Wèrè ní mẹ́. Ibi tó ti ń pàpẹ́, tó ń pákéjì ẹ̀, tó ń pákéjì ẹ̀ kiri, tí ọmọ yìí bá gé ẹ jẹ ńkọ́? Tó bá gé ẹ jẹ, wèrè ràn ẹ nìyẹn. Yes, wèrè ràn ẹ nìyẹn. Tí wèrè bá dẹ̀ ti ràn ẹ, wèrè yẹn máa kàn èmi. Èmi ò dẹ̀ níwájú mi ní fẹ́ kí wèrè ràn mí, kí wèrè kàn mí. Mi ì dẹ̀ ní fẹ́ ṣọ̀rẹ́ wèrè, màá fi ẹ́ sílẹ̀ ní mẹ́. So wake up, fọmọ yìí sílẹ̀. Fine boy ni ẹ. Bọ́ sínú compound, bọ́ sínú ìgboro, wàá ṣọmọ lọ, fọmọ lọ.
So as a good friend, advice tó máa fún mi ní pé kí n fi ọmọ yìí sílẹ̀.
Sílẹ̀.
Ọmọ tó jẹ́ pé nígbà òjò òun ni, nígbà ẹ̀rùn òun ni, òun ló ń raṣọ sí mi lọ́rùn, ló ń fún mi lóúnjẹ, ló ń sanwó school mi. Ó wá ní ìṣòro kékeré, ó wá sọ wípé kí n fi sílẹ̀. Ṣó possible kí n fi irú ọmọ yẹn sílẹ̀? Aláàánú mi, torí ìṣòro tó ní. Ṣé ó sọ fún ẹ pé ìṣòro yẹn kò lè tán lára ẹ ni? Ẹ ṣé wọ́n sọ fún ẹ pé ìṣòro yẹn kò lè tán lára ẹ? Ó wá sọ pé kí n.
Òótọ́ ni pé ìgbà pọ́njú là ń mọ̀ rẹ̀, àmọ́ á jẹ́ wípé ìṣòro tó bá jẹ́ wípé ó kéré, kò ń ṣe ìṣòro tó heavy. Tí ìṣòro yẹn bá ti heavy jù, wàá pick race ni, wàá jápa ni. Yes, máa jápa ni mẹ́. Òótọ́ ni kó ń bá ládùn wò ṣe lọ́n lọ ẹ̀. Ọ̀rẹ́ àní kò wake up, fọmọ yín sílẹ̀. Sọ fún mi pé o ti gbà, o ti gbọ́, o ti filẹ̀. Ah, filẹ̀. Ó tán lára wòlé bọ̀rọ̀. Ok, o ò lè bá sọ àbí? O ò lè bá sọ. Ok, mo ti mọ̀ ṣòro ẹ̀. Tó bá lè bá sọ, èmi ò, èmi Jíbọ́lá, èmi á bá ẹ sọ fún wípé o ò ṣe mọ́. Yes, pé kó máa lọ́n lo ẹ̀, kí ìwọ náà máa lọ́n lo ẹ̀. Yes, máa lọ bẹ́ẹ̀ sọ fún pé ò ṣe mọ́. Kí la sọ ẹkún yìí náà ni? Kí la sọ tàìsọ tó ń sunkún báyìí sí? Kò dẹ̀ ṣe filẹ̀, ẹkún yìí náà ni.
Kí ló ṣe ẹ́?
Tí kí ni fi ṣẹlẹ̀?
Bọ́sún, ṣé ò rí mi ni?
No, màá rí ẹ torí pé mo lójú ní pàkọ́. Ó pè mí, mo dẹ̀ dẹ́ ẹ lóhùn. Kí ló tún dé?
Bring down your voice, ó wà harsh.
Kí ló ṣe voice mi?
Bọ́sún, kí ló ṣe ẹ́ náà?
Kí ló ṣe mí? Kí ló dé? Ó ṣe wà inquisitive báyìí, kí ló ṣẹlẹ̀?
Are we fighting?
Ìwà títa ni. Kí ló dé gan?
Anyway, mo ti ń para hostel ẹ láti jẹta, mi ò rí ẹ. Mo pe nọ́mbà ẹ̀, ò gbé, ṣáǹjà ni.
Ìwà títa ni. Kí ló dé tó ń wá mi? Ẹ kí ló dé tó ń wá mi? Ok, o expect kí n máa wá ẹ.
Ire ni.
Ìwọ ẹ jẹ́ ni tí wọ́n yà sínú 1,000 àtẹ́mi gan ní láti máa wá kiri. Orí ẹ ò pé. Wo, jẹ́ kí n sọ fún ẹ. Irọ́ mi ò bá wèrè ṣe o. Irọ́ mi ò bá wèrè tán. Ìjọ́kíjọ́ láyé ẹ. Ìjọ́kíjọ́ láyé ẹ tí bá tún rìn ní campus, tó bá tún pè mí, tí bá gba ilé tí ọ̀tún, ó máa yọ jáde lókè mi.
Ire, ire ni èmi re.
Ire kọ́, ibi ni. Ìwọ Jádékúnlé Gold.
Ah, Bọ́sún.
Look at the planted tree beside the flow river that bring out the fruits at the right time. Do not be carried away with the things of the world.
Ṣé wípé ọmọ eré tó ń ṣe àlàyé ọ̀rọ̀ ẹ̀ fún mi ló ṣe àdúrú nǹkan tuntun yẹn fún ẹ?
Ohun ayé àbáyé lọ àbọ̀ ń bọ̀ fún níṣẹ́.
Mo má jẹ́ kí ìyẹn wé ẹ dá o.
Ẹ jẹ́ á máa mọ̀ ọjọ́ kan ń bọ̀ tá ó jẹjọ́.
Àwọn àgbà bọ̀, wọ́n ní kò tiẹ̀ ń gbádùn, òun ni obìnrin máa ń gbà fún.
Ìwà ni yóò kú òkú ṣọ́ra ṣe.
Ṣó yẹ, you keep pestering her, keep disturbing her. Ó dá mi lójú pé dídùn ni ọsàn máa so níkẹyìn.
See, mo ti try best mi. Kí ló tún kù tí mi ò ti ṣe? In the short of words, mi mo tún bá sọ mọ́.
Àbí ìwọ kọ́, short of words kẹ̀. Mo mọ̀ ẹ́ náà, bá a sọ níbi tó ti ń gbọ́ kó yé yékéyéké. You know how to get what you want at your own right and particular time.
You understand what
Mo understand ẹ jù bẹ́ẹ̀ lọ. Mo understand ẹ gan.
Just look at the planted tree beside the flow river that bring out the fruits at the right time. Do not be carried away with the things of
Ajayi! Ajayi! Wá ṣí gate, mo fẹ́ lọ sí Canada. Canada to Germany, Germany to Turkey. Fẹ́ dé Canada. Mo fẹ́ dé Canada. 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 Ajayi.
Ẹ wo, ṣé ẹ rí i pé táìmù ti lọ? Èmi gan mo ti wà, mo ti sùn. Àti pé níbo lè lọ ní táìmù yìí gan?
Ajayi, mo fẹ́ lọ Canada. From Canada to Turkey. Turkey to Sierra Leone.
Ẹ wo, ẹ fọ̀rọ̀ tọ́kì lẹ̀, ẹ bá mú ẹ fisa ara kíni àbí kẹ mú ẹ kẹ tọ́kì ìyẹn wò kàn mí. Àní níbo lẹ ń lọ lálẹ́? Ẹ sọ pé ẹ lọ tọ́kì, ẹ lọ tọ́kì.
Ah, mo lọ Canada. Wá lọ sí gate.
Ẹ wo, Ẹ níbo lẹ tí fẹ́ dé sísìn?
Mo máa dé ìsinsìn.
Ẹ jọ àsìlè pìfò. Mo ti wà yín náà, ẹ kàn wo olúwa ẹ pé yẹn ń tẹ lọ́dọ̀ yín ni ẹ mọ èjì mi náà. Tí ó bá jẹ́ pé olúwa ẹ rí báyìí, àgbàlagbà ní mí, kẹ́ máa jí mi lóru pé kankankankankan kó olúwa ẹ máa jáde. Ẹ rẹ̀ sọ fún pé lọ tọ́kì lálẹ́. Ṣé tọ́kì jẹ́jẹ́ bóde ni? Ẹ tún wà lẹ́ máa dé lálẹ́ yìí. Èèyàn ní ìlọ̀bàdàn kan kó padà ní.
Ajayi, mo ń lọ Turkey. Wá lọ sí gate.
Ẹ tún máa dé. Ẹ wo, ẹ wo, ẹ wọ́n bọ̀ lọ́dún kan níbo.
Ajayi.
Ẹ wo.
Ajayi.
Kí ló dé tára yín lé báyìí?
Ajayi.
Láì sàgbàdo ẹ̀rùn.
Ajayi.
Ẹ wo, ẹ wo.
Fẹ́ lọ sí Turkey.
Sẹ́ẹ̀rí, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Sẹ́ẹ̀rí, gbogbo orú eré báyìí, èmi ò láyè kẹ́ máa bá yàn sí o. Ìgbà téèyàn bá ń sùn lọ́wọ́, tẹ́ bá ti jáde lọ, tẹ́ bá ti dé, ẹ wọlé lọ sùn. Ẹ tún dé ní ìsinmi, ẹ wá gbálẹ̀kùn gbagbagbagbagbà. Ojú oorun lẹ ti jí mi. Mo rò pé àwọn olè lóde, mo ti kọ́kọ́ sá sínú tọ́lẹ̀tì.
Ọmọ ṣe Sierra Leone. Sierra Leone.
Sierra Leone. Sierra Leone ṣe Nàìjíríà.
Jalọ.
Ẹ dádì, ẹ mọ́wọ́lú.
Ajayi.
Ẹni rẹ fẹ́ lọ.
Ajayi.
Àti ti ayò.
Ajayi.
Ẹ jọ.
Ajayi, ṣọ́ ara ẹ nínú ilé Ṣọ́ ara ẹ.
Dádì mi, ẹ mo ti sọ̀rọ̀ mi o. Ẹ jọ tó lọ, kí ló dé tẹ́ mú mi?
Canada.
Kí ló dé mú mi?
Canada.
Ṣé ẹ kẹ́ mú mi gọ́tà lálẹ́ yìí?
Mo fẹ́ sí Canada.
Òun lè wúwo ilé ìsàkó rẹ̀.
Canada.
Ẹ dádì, sáwọn náà ti sùn. Ẹ wọ, ẹ wọ, ẹ lọ́kàn lólu ẹ gbà. Láìpẹ́ tí màmá lọ iṣẹ́ láàrò kí n mọ̀ pé mo ń ṣẹ́ ìwé. Ẹ wọ́n.
Daddy, Mommy, ó ti sú mi o. Ó ti sú mi. In fact, mo ti wà fed up. Kí ló dé náà? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Tó jẹ́ wípé ire ò lè ṣe kó má ṣe gángangan láàrin oṣù kan lọ́jọ́ kọ̀ọ̀kan. Ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo yẹn dà? Ọjọ́ wo ni mo fẹ́ ṣe gbogbo yẹn dà? Tó yẹ pé táwọn èèyàn bá rí mi, wọ́n máa sọ pé ẹ̀wọ̀ ẹ̀gbọ́n wèrè, ẹ̀gbọ́n wèrè ló ń bọ̀ yẹn, ẹ̀gbọ́n wèrè ló ń lọ yẹn. Ojú ń gbà mí tì nínú ọgbà ayéwèé. Mi ò lè ní bó ṣe wù mí, ojú á máa tì mí. Ẹ wo nǹkan tí mo fẹ́ ò lè rárá. Mo bẹ̀ yín ni, ẹ̀yin méjèèjì, ẹ bá mi wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí. Ẹ bá mi mú ire kúrò ní skul mi kẹ́ mo lọ síbò mi. Kó ní kálukú kó ṣòwò ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kò lè máa dójú tì mí káàkiri náà. Ah, this is getting too much. Ṣọ́jà kẹ́yìn náà dé kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ kẹ́ wá sí skul mi kó sọ pé bàbá wèrè nìyẹn.
Hey, hey, that's okay. That's okay.
Daddy, I'm sure you know what I'm talking about. And you need to find something about this. You need to find something to do about this. I am tired. Ó ti sú mi. Ah!
Daddy Lanre, Daddy Lanre, à ń pọ̀rọ̀ yìí lówe, ó ń láró nínú o. Gbogbo ìgbìyànjú tí mo dẹ̀ mọ̀ ni mo ti gbìyànjú lórí ẹ̀. Ẹ má yẹ ká káwọ́ ká máa wò báyìí. Ẹ́ àbúdìgbà táwọn aládùúgbò bá ń dúró ní méjì mẹ́ta tó bá nà ká sí mi pé tó bá jẹ́ pọ́ mọ́ mi ni, ṣé mo lè máa wò ó bẹ́ẹ̀ ni? Ah.
Ẹ ṣé èmi náà wá jókòó tẹ̀tẹ̀rẹ̀ ni? Ẹ tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, àwa náà máa fàdúrà tì náà ni. Èmi ni mo bí, a lè deny yẹn. But mo mọ̀ pé lágbára Ọlọ́run, á rí ìtọ́jú. Èmi náà máa wá lọ síbi, màá ṣáà jáde ṣá, màá jáde. Màá lọ síbi kan àbí méjì ṣá, nǹkan tán bá rí ṣe fún un. But mo mọ̀ pé Ọlọ́run máa gbàkóso.
Better. Ọlọ́run á jẹ́ ká dúró àgbà gbogbo ìgbìyànjú wa ní ṣe lásán lórí ẹ̀ lágbára Ọlọ́run because èmi gan, ah, mi lè withstand them mọ́. Ìtìjú yìí ti ń pọ̀ jù.
Kò mọ̀ ń ṣeré. Bá ti sọ pé àwọn fẹ́ lọ Canada náà sọ pé àwọn fẹ́ lọ Sierra Leone. Báwo gbà lórí Sierra Leone kẹ̀ ṣé bẹ́ẹ̀ yẹn ṣe máa ń travel nu? Bọ́sẹ̀ wí kótókótó wọ́n ti fẹ́ lọ sí gate, mo ti ra wọn múnu, mo wọ́ wọn wọlé ní straight.
Ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ wa, ṣé ó ṣojú ẹni torí ọ̀rọ̀ ẹ̀ ṣòro, ó lè jẹ́ pé àlálọ̀ ńlá tẹ́lẹ̀ ní wá di ojú ayé mọ́ ẹ lọ́wọ́.
Mo rò pé mo ń sọ nǹkan tó ṣẹlẹ̀ physically and personally.
Torí kọ́ lọ́wọ́ ṣàánú ayé ẹni, ó lè jẹ́ pé Mòwe Ìbàfò ló pè ní ìsìn tó sọ di tó di Canada mọ́ ẹ lẹ́nu.
Irọ́, Mòwe Ìbàfò kọ́, bẹ́gà ni. Mo léèyàn ya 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 kí ni mo gbé wọlé, òun sọ̀rọ̀ Mòwe Ìbàfò.
Ọ̀dà ohun tá a ṣe kù, ìmọ̀ràn kan tẹ́mi ọkàn gbà ẹ́ ni pé ọ wọlé lọ nísìn, ọ lọ bọ́gà. Ṣé mọ̀ pé ìwọ lọ lọ̀yọ́ tọ̀tọ̀ yọ̀ bọ̀, èmi ọ̀bẹ débẹ̀. Bóyá kó sọ fọ́gà, tó bá ṣàlàyé fọ́gà. Báyìí kàṣá o, báyìí kàwòdì o, pé ń ṣe gẹ́gẹ́gẹ́ o, kí wọ́n gbé lọ sí Yábà lápá òsì, bó sì jẹ́ Abẹ́òkúta ní lápá ọ̀tán. Irọ́ o, bí èèyàn bá ń lọ lápá ọ̀tán, lápá òsì lélẹ̀ nínú ẹ̀wà ni wọ́n gbé lọ sí Abẹ́òkúta tó ti yọ ní ìsín, torí ọjọ́ orí ẹ bọ́ bá fi ṣe eléyìí ṣàlàyé fún wọn, ó yẹ kí wọ́n gbà sí ọ lẹ́nu.
Ẹ̀ẹ́ ọmọ kan tó ṣẹlẹ̀, solution làwọn ọ̀gá náà wá. Sọ pé ìwọ lọ súnmọ́ àwọn ọ̀gá nù ilé. Nǹkan tó yẹ kó ṣe ní ìsinmi pé ìwọ ló yẹ kó sọ fọ́gà pé à irú sọ èmi ò mọ gbogbo ibi tó ń sọ yìí. Ìwọ kàn wọlé ní ọkàn nítọ̀ ọ̀gá o, ẹja gbé lọ sí Yaba lápá òsì o, àbí ká mọ̀ gbé lọ sí Àrò. Ṣebí ọmọ sáà sá mọ̀ pé ọwọ́ sí ìwọ náà lọ sọ́dún sí pé ọwọ́ sí náà làrò náà wà, wípé ẹja gbé lọ sí Àrò, wọ́n gbọ́dọ̀ sí ọ lẹ́nu.
Ọ̀gá ń wá solution. Ṣé èmi wá jẹ́ mọ́jọ́ solution?
Ẹ o.
Solution wọn gbọ́dọ̀ gba alábàálọ́ wọn lọ pé solution. Ó yẹ lọ́dọ̀ tèmi ni wọ́n wá solution wá. Ọ̀ tiẹ̀ nífẹ̀ẹ́ mi kọ́ bọ̀ kémi wá lọ sọ fún wọn kí wọ́n gbaṣẹ́, kí wọ́n gbaṣẹ́ lẹ́nu mi. Ṣé o mọ̀ pé ọ̀nà ìlú wá jìnnà? Níbo ni ti rówó ọkọ̀ títí gbowó oṣù?
Orí ẹ ti dàrú. Orí ẹ ò pé, orí ẹ ti dàrú.
Orí tèmi bàjẹ́.
Orí ẹ bàjẹ́.
Kò ní da fún wọn náà.
Lẹ́gbẹ́ ní sọ̀rọ̀ fò sọ̀hún. Ìwọ mọ̀ pé wọ́n yọ̀ wọ́n sẹ́, ìwọ sọ pé Kẹ́mi lọ advice wọn pé kán gbé ọmọ lọ sí Yaba apá òsì.
Eré mi dàrú, ọmọ bú mi ni ni.
Irú àwọn ìbọn yìí kí oríkì lẹ́yìn ni.
Eré ẹ bàjẹ́ ni. Kí ni ha? Ìyá ẹlẹ́ni torí má rò pé bóyá eré ni o. Ọjọ́ eré tí ń wò mí o. Bí ó bá ṣe lè ní, tí n bá fi òkà mi tí n bá fi lálábàárà lérí, ọ máa pọná lẹ́nu ni. Eré lọ pé ṣé ilé kí n fi lálérí wò?
Má bínú, Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ó ń ranà. Yóò máa gbogbo òun ní máa rí gbogbo ẹ̀. Ọlọ́run ó sì mú ẹ, wọ́n pààrọ̀ aṣọ ẹni tó ti gbọ́. Ọkùnrin láìsí obìnrin, ó ń kótókótó. Bọ́ọ̀ bá sì ṣọ́ra, ọ̀gá gbaṣọ ọ̀run ẹnì, wọ́n gbé fẹ́mi, èmi ọ máa wọlé kiri ni.
Ire, ó dẹ̀ try now, try kó dìde kó wá lóògùn yìí. Okay. Yeah, mo mọ̀ pé ó wà okay, torí ẹ̀ náà mo sọ pé kó wá lóògùn. Ire, ṣé o mọ̀ pé nǹkan tó ń ṣe yìí ò pay ẹ̀, kò pay èmi náà? Ó mọ̀ pa ti miss lectures púpọ̀. Mo tiẹ̀ feel pé bóyá tó bá yẹ pé o lògùn yìí nísìnyí, wàá feel better, á lè lọ sí class. Try now, ṣùgbọ́n try. Try.
Daddy, hospital.
O tún fẹ́ lògùn mọ́?
Hospital.
Mo feel pé kò má yẹ ká disturb wọn lé. Ó ti ring, ó ti ring.
Hello.
Hello, Daddy.
Oh, fẹ́ràn mi.
Bẹ́ẹ̀ni, fẹ́ràn mi ni sir. Everything ò wá okay. Ire ni. Ara ẹ̀ ò yá rárá. Mo dẹ̀ ti bá get oògùn pé kó lò bọ̀, ó sọ pé òun fẹ́ ṣe self medication, pé kí n kọ́ yín pé máa gbé òun lọ sí hospital.
Ẹ gbé lọ sí hospital náà. Èyí wà ń tèmi bẹ̀ tẹ́ ń pè mí.
Ah. Daddy, Ìrètọ̀ mi wá ni mò ń sọ.
Àǹsó. Tẹ bá fẹ́ gbé lọ sí hospital. Ẹ gbé lọ sí hospital kó yé dà mí láàmú. Kúrò kúrò lórí fóònù fún mi jàre. Ìgbà tó jẹ́ rétọ̀ mi kọ́.
Fẹ́ràn mi. Kí ló sọ?
Daddy wà ní meeting ni. Meeting yẹn dẹ̀ wà very important, but wọ́n sọ pé àwọn máa sá kúrò ńbẹ̀ pé àwọn á wá bẹ́ẹ̀. So wọ́n wá gbé lọ sí hospital. Ire, ó mọ nǹkan. Jẹ́ kí èmi sáré wọ school lọ kí n wo bóyá mo lè gather owó díẹ̀ so that màá sì fi gbé ẹ lọ sí hospital náà, ká fi yẹn ṣe deposit daddy máa fi wá bá wa. Ó tiẹ̀. So I'll be right back. I'll be right back. Ṣùgbọ́n take care ẹ jọ̀ọ́. Hello, Tìmílẹ́yìn. Yeah, fẹ́ràn mi ló ń sọ̀rọ̀. Ara ire ni o. Ara ẹ̀ ò yá rárá. Oh. Mo rògùn fún bó sọ pé òun fẹ́ ṣe self medication. Mo ti call ilé wọn wò. Má mẹ́nu lọ síbẹ̀ yẹn, nọ́mbà wọn ò lọ nílé. Mi ò rẹ́ anybody bá sọ̀rọ̀.
Okay, all you do for me is this, huh? Jọ, bá mi wá hospital kan ládùúgbò yín bẹ́ẹ̀, bá mi gbé lọ síbẹ̀. Eh? I'm coming there now. Jọ, and do one more thing, jọ. Bá mi send address sí hospital yẹn sí mi.
Okay. À ibi tí wọ́n wà súnmọ́ hospital. So bóyá kí wọ́n máa lọ ná, èmi máa lọ hostel, máa lọ gbé.
Ẹ ṣé gan.
Wọn kú gbọ́ nǹkan tí wọ́n ń sọ náà. Wọ́n máa ṣe hùn hùn bí ká ní pé gbogbo nǹkan tí wọ́n ń sọ náà ló yé wọn. Àwọn tá a gbé ìbò gan, a gbọ́dọ̀ ṣe hùn níbi pé gbogbo nǹkan náà la mọ̀.
Ó tiẹ̀ ní máa gba ọ̀rọ̀ tó wáyé kó máa sọ sí ẹ̀ ń gbà.
Ẹ dúró. Wọ́n ti fi ẹjọ́ ṣe. Wótò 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 yìí náà ni àgàgà wọ̀ yìí. Kí ló máa ń rí sọ pàápàá nígbà míì èèyàn ní gbọ́ language tó ń sọ. Tútú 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 àfi bí ẹyẹ ìbákà. Ṣé nǹkan rọ́lù ẹ ni? Ẹ lè jókòó jẹ́. Bó wọ́n ṣe ń wò. Anyway, mi ò ti torí nǹkan méjì pè yín. Nítorí eré tọ̀ mí wá, ọmọ mi, nítorí ẹ̀ ni mo ṣe pè yín.
Ọ̀gá, kí ló ṣe wọ́n?
Orí rẹ ti dàrú.
Ṣé bẹ́ẹ̀ ni mo gbé wọn jáde lánàá?
Ìgbẹ́nu sọ̀hún jáde sọ́n ti sọ dókítà tó ń tírìtì wọn fún ọ ni. Ẹ má bínú jàre, irú àìsàn wo ni ó ṣe wọ́n? Sí Yàbá ni wọ́n wà ní àbí Abẹ́òkúta, ká lè mọ irú oògùn tí a lọ.
Orí ló ń ta yín méjèèjì. Orí ló ń ta yín. Mi ò rò bí orí yín gan fàpò. Ìwọ tó bá jẹ́ ó fàpò ni, ẹ ní máa bi mí ní nonsense question. Ẹ wò ó, eré tọ̀ mí wá, mi ò fẹ́ rí inú ilé mi mọ́.
Ẹ má bínú sà, látijọ́ tí mo ti bá yín ṣiṣẹ́, ẹ sọ fún mi pé adopter side ni, ikú bóyá ẹ adopt Wọn ní hospital àbí ọmọ àbúrò yín?
Wọn ò gbé ìbọn, wọn máa dójú tì yẹn ni. Wọ́n wótòwótò.
Èwo ni ta máa fẹ́ ríyàn nínú ilé kékeré? Sórí rẹ̀ dàrú ni? Ṣé wọ́n ni mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ ni? Sórí rẹ̀ dàrú ni?
Òròpò ni. Ṣé wọ́n ló bá mi adopt ẹ̀? Mo béèrè, ṣé wọ́n ló bá mi adopt ẹ̀? Oníranù. Ìwọ ló bá mi adopt ẹ̀. Ẹ wò ó, ọmọ mi ni, èmi ni mo bí. Èmi tí mo bí náà ni mo sọ pé mi ò fẹ́ rí inú ilé mi mọ́. Ṣọ́múyàn sí yẹn ni. Àgàgà wọ. Ìwọ ló wà lẹ́nu géètì. Tẹ́tí ẹ̀ dàdà kò gbọ́. Ńjọ́ tí n bá rí eré tọ̀ mí wá nu ilé yìí, tàbí mo pòfìrì rí inú ní àyíká láyìíká ilé mi, iṣẹ́ máa bọ́ lọ́wọ́ ẹ̀.
Ọ̀gá, ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú. Nǹkan tẹ́mi kàn fẹ́ fi kán ọ̀rọ̀ nì ni pé ṣé mọ̀ pé iṣẹ́ ti fẹ́ bọ́ lọ́wọ́ Olúwa ẹ̀ nísìn. N bá ní kẹ́ jẹ́ kí n máa bá yín gé àwọn koríko àti àwọn ewé tẹ́ gbìn sí ẹ̀yìnkùnlé, kí n máa bá yín gé àwọn ilé ni.
Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ dàrú. Tọ́ọ̀ bá rí ọkọ̀ wa ń bí báyìí mọ́, ṣé ìlú yín, àwọn ìlú yín kọ́ náà ń kéèdú wá sí Èkó ni? Ọgbọ́dọ̀ máa wọ ọkọ̀ edu ni, kì í ṣe òrùlé ẹ̀wọ̀ Èkó ni.
Tí mi máa kéèdú, tí èèyàn dúdú ní kéèdú ni kí n tọ́ dúdú mọ́ tara mi àbí?
Ẹ̀yin gbẹ́nu tó ó lọ sí mọ́ wórúngbọ̀n wìrì bíi búrọ́ọ̀sì 1 inches, ó sì làbí aṣọ nẹ́mà, ó ní gẹ́gẹ́gẹ́gẹ́ ní wà wá.
Ẹ gbé gbogbo ní sọ̀rọ̀ pé jẹ́ kí n ṣàlàyé nǹkan tí fẹ́ sọ fún yín. Wọ́n máa bá àwọn wọkọ̀ nì, wọ́n máa bá àwọn wọkọ̀ nì, ẹ́ wọ́n máa gé fúláwà nì.
Ẹ má bínú jàre.
Ṣé wọ́n ló máa kọ́ mi níṣẹ́ tó máa ṣe? Àbí mo sọ fún ẹ pé mo ti sack ẹ? Nǹkan tó lè fà tí máa fi sack ẹ ní pé kí n rí eré tọ̀ mí wá nu ilé mi. Àìdá wọ́n ló ti mọ́nu boot tó gbé wọlé o, àbí wọ́n ló ṣí géètì fún tó fi tẹ fà wọlé, tẹ smuggle ẹ wọlé. Ẹ rí i pé iṣẹ́ máa bọ́ lọ́wọ́ yín. Yàtọ̀ sí pé ó bọ́, ọlọ́pàá gan máa fi arrest yín. Ẹ pẹ́ lọ́wọ́ ìjọ̀bọ lọ. Ṣe sọ pé orí yín ò pé ni?
Sọtí Wọ́n ní wọ́n fún ọ lẹ́gbẹ̀gbẹ̀.
Èmi tẹ gbowó ẹ̀yìn. Àwọn tí ń gbowó ẹ̀yìn ni.
Ọpẹ wọ́n fún ọ lẹ́gbẹ̀gbẹ̀ ni.
Ṣé ń gbọ́ràn ọ̀dẹ̀? Ẹ dìde kẹ́ gba àyè yín lọ.
Yàrá ẹ̀kọ́ sà.
Ẹ ṣé wọn.
Ìyẹn jẹ́ tí bá ti jẹ́ tó dára papọ̀, ọmọ iye ọdún tó bí mi àbọ̀ ọmọ yé jì mí kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sọ̀rọ̀ orí burúkú.
Ojú ọ̀gá yìí ti mọ̀ lára. Tí ọ̀gá máa jẹ́ rí mi náà. Ẹ má bínú jàre.
Máa jẹ́ rí mi náà. Àti ẹ̀ṣẹ̀ tọ́lé mi tó bá.
Doctor, ẹ ṣé gan ni. Ẹ kú tọ́jú mi, appreciate it. Doctor, ẹ jọ̀ọ́, kí ni nature sickness ẹ gangan? As in, kí gangan ni problem?
Mr. Timileyin, actually, madam really ní problem, but I discover pé wọ́n ń ronú the recent time, òun ló accumulate, ló cause stress lára. And we also discover some malaria parasite. Though we've taken care of that anyway, she'll be fine. Ẹ kàn jẹ́ kí wọ́n rest after the medication of délé.
Alright. Bí ìgbà wo wá ni ẹ fẹ́ pé ẹ lè discharge ẹ?
Oh, madam is good to go. Today, a máa discharge wọn lé ní wọ́n lè bá yín lọlé.
Mo really appreciate ẹ, ṣé gan ni. And so, báwo dẹ̀ ni ti ọ̀rọ̀ bill nǹkan bọ́lá tí máa clear?
I was per the bill. Okay, ẹ rí wọn ní reception. Wọ́n máa fún yín ní bill yín. Ẹ jẹ́ kí madam rest dáadáa. Tó bá ti délé. Ṣé gbọ́? All right, sir. Ẹ take care. Ó dàbọ̀.
Ajayi.
Ta ló wà lẹ́nu géètì jáde? Ẹ sọ̀rọ̀ ayé ní kápítà kẹjá géètì. Ṣé ẹ mọ̀ pé ayé ìṣẹ́sọ̀ la wà yìí? Wẹ́dà náà ti gbowó tó ju géètì lọ. Àdá yìí ló ẹ bẹ̀rẹ̀ sí gbá géètì. Ẹ̀yin lè jẹ́ kájà máa gbé sí. Èmi náà fẹ́ wá mú wọn ní jàre.
Wá sílẹ̀kùn jọ.
Ẹ bá géètì jẹ́ kẹ́
Ajayi. Ajayi.
Kí ló ṣẹlẹ̀?
Ṣí gate now jọ.
Ẹ wo, for your information, tẹ́ ẹ bá gbọ́ nísì, this is a breaking news. So tí eyín tó trend káàkiri báyìí. Àwọn daddy sọ pé ẹ ti lo gbogbo kíni megabyte àti data àwọn tán. Wọ́n láwọn ní Spartacus mọ́. Ipe káyìn náà lọ ra data ń ta. Wọ́n láwọn ò fẹ́ rí yín mọ́. Ẹ má gbàjẹ́ lẹ́nu mi kẹ́.
Wo, Ajayi, a máa resolve ẹ̀. Ìwọ ṣáà ṣí gate kakọ tí ẹ sọ̀rọ̀.
Ẹ wo, ẹ má sọ fún kankan o, ẹ bá àwọn mú ẹ̀kọ́ kan mi. Ah, ṣé torí pé mo wá ń tẹ́ lọ́dọ̀ daddy yín? Ṣé ẹ máa yẹ èjì mi ni? Ṣé ẹ máa yẹ èjì mi torí Ọlọ́run? Ẹ wo, ẹ lè wọlé síbí báyìí, you cannot enter.
Ẹ ok, tí ẹ ṣí gate náà.
Ṣínà.
Ẹ wo, ẹ lè wọlé. Nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín ni pé tẹ́ bá fẹ́ bá àwọn dádì sọ̀rọ̀, bóyá kẹ́ pè wọ́n lórí Google àbí kẹ́ pè wọ́n ní WhatsApp call. Ẹ lè pè wọ́n lórí Instagram, só ti yé yín, àbí kẹ́ lọ sí www.daddy.com.
Ajayi, please. Ajayi now. Ajayi.
Ọ tó bá wù yín, ẹ̀yin lẹ lọ́wọ́ yín, tó bá wù yín, ẹ lọ. Ẹni tẹ́ gbàjẹ́ lẹ́nu ẹ̀, bóyá ẹ bẹ́ẹ̀ mi rí sẹ́ni epo kémi máa wá ti sẹ́mẹ̀. Dáàni ìwọ omi mílẹ̀ sẹ́nu ọ̀nà, orí ẹ̀ ti dàrú. Èyí ṣé ojú ẹ̀kọ́ dáàni ṣe sọ pé ká má wọlé tóró dání dání ìsìn ó bèrè sí ó bèrè ṣé wà nìkan ló gbàwẹ̀ àbẹ́mi ti sínú ọ̀dẹ̀.
Ọ̀rẹ́ mi, ó ti tó náà, ṣé bí ìwọ ni mo bá sọ̀rọ̀ láti ẹ̀kọ́? I understand how you feel. I know what you're going through. Ṣùgbọ́n ṣorí gbogbo bó ṣe ń ronú yìí, kò sáǹfààní kankan tó fẹ́ jáde níbẹ̀. Ìrònú ò lè dá nǹkan kan, ó kàn tún máa dákún nǹkan tó wà nílẹ̀ ni. Ire ní tiẹ̀, ọ̀rẹ́ ò kí ń ṣọ̀rọ̀ ẹ̀kan. Mo fẹ́ kó mọ̀ pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sẹ́dá tọ́lọ́run ò mọ̀ sí. Ó lè jẹ́ pé Ọlọ́run fẹ́ kó fi mọ àwọn tó jọ̀rẹ́ ẹ̀ náà ni. But nǹkan tí mo kàn máa máa sọ ni pé a máa máa pray náà ni. It's only a phase. And this phase will definitely end.
Fẹ́ràn mi. Joe, who am I? Mo ti wá di ẹni tí everybody ń sá fún ní campus. My dad, Bosu, Jumi, they're nowhere to be found. Then who am I? Mo ti gba kádàrá mi. Or accept.
No, kì í ṣe kádàrá ẹ̀. Má sọ bẹ́ẹ̀. Ah, àyànmọ́ dáadáa ló yàn. It's okay, my darling. It's okay.
Thank you.
It's okay. It's okay now.
Thank you. Thank you. Thank you.
Ọ̀rẹ́ tí ń gbóná.
But how are you? Secretary. Yes, sir. Ṣé kò sí màá rí ní.
Oh, fi bẹ́ẹ̀ sí, sir. Actually, nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí, sir.
What is it?
Ìgbà tí màá dé ọ́fíìsì láàárọ̀ yìí, mo wò pé kí n lọ sọ́dọ̀ manager, but on my way going, ibẹ̀ mo ti rí àwọn workers, wọ́n ṣáà wà panic bákbákan.
For what?
Kò yé mi náà. Not until tó tó explain fún mi wípé àwọn containers wà.
Ẹ̀ẹ́, kí ló ṣe container? Ṣé o ti dé ni?
Actually, sir.
Sir, what is sir? Kí ló ṣẹlẹ̀ lọ́fíìsì ni mò ń sọ fún ẹ. Oh, sir, sir, for what?
Sorry, sir. Container yẹn, wọ́n ṣe ń gbé wọn bọ̀. Wọ́n ti sink, sir.
Huh? Container ṣe kí ni?
Sorry, ẹ máa take care, sir.
Container ṣe kí ni?
Mo explain fún wọn, wọ́n ti sink.
Ah! Yé!
Sir, ẹ ti ń pariwo.
Yé! Ah!
No, ẹ ń pariwo, sir, ẹ ń pariwo.
Kí ló ní container ṣe? Yé!
Sir, sir. Sorry, sir. Ẹ take care, sir.
Ah! Ah!
Daddy.
Ah! Ah! Millions of naira. Millions of naira!
Daddy, ẹ ń pariwo. Daddy, ẹ ń pariwo.
Ṣé mo pariwo?
Ẹ ń pariwo bẹ́ẹ̀. Daddy, ẹ take out.
Millions of naira.
I understand. I understand.
Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀? What's all this? Kí ni gbogbo eléyìí? Ẹ́? Kí ni màá ṣe? What am I going to do?
Ẹ take out, sir.
Ah!
Ẹ take out. Sir.
Ah!
Sir.
Sir, ilé ilé wa yìí. Ilé ilé wa. Ilé ilé òní. Stand up. Sir, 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 sir. Stand up. Ilé ilé wa yìí. Táwọn èèyàn bá bá yín bíbá yìí, ọ̀tọ̀ nìkan tó máa rò. Ẹ dìde náà, sir. Ẹ dìde, ẹ dìde.
Millions of naira.
Mo understand. Ẹ Ẹ dìde.
Millions of naira.
Yes.
Ṣé mo pé there's something that I'm still not too clear about. Mi tí mo reason tí o ṣe fẹ́ lọlé. Gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ ti lọlé lọ bá parent wọn, wọ́n dẹ̀ insist pé no, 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 ó máa wà lóstẹ̀l ń bí. Kò yé mi, kí ló ṣẹlẹ̀?
Tèmi, látìgbà tí ọ̀rọ̀ sickness mi yẹn ti happen, tí bá pe daddy wọn kí n gbé call mi. Mummy, even ẹ̀gbọ́n mi, gbogbo wọn ò fẹ́ rí mi mọ́. That's why I decided to stay in hostel. Bí tó bá yá, gbogbo wọn máa wá mi.
So I understand you. But no matter what, kan tí bá máa ṣẹlẹ̀, òbí ẹni ló bí ẹni. Àwọn ni mọ̀lẹ́bí tó ní. Kò possible kò change wọn, o ò lè order fún bí mi látọ̀run wọn from anywhere. Huh? And nǹkan kí wọ́n tó bá ń ṣe ẹ́ tẹ́nitẹ́ni. I'm double sure pé by the time tó bá lọlé táwọn náà bá rí ẹ, Ọlọ́run á fi àánú ẹ̀ sí wọn lọ́kàn, wọ́n á mọ̀ pé okay fine, ọmọ yìí ọmọ wa ni, and they will accept you back into the family. Kò ṣe pé òwò náà kí wọ́n tó ṣe máa ṣẹ́ nà bọ̀.
Tèmi, they are my family. I know them too well. Ìwọ má worry. Tó bá tásìkò, everything máa wà solved. Ṣùgbọ́n.
Babes, see, I still insist that you go home. Mọ̀lẹ́bí ẹ̀ ni wọ́n, family ẹ̀ ni wọ́n, o lè change wọn. Táwọn bá ṣe èèyàn, maybe kí wọ́n náà wá bínú sí wọn kò dà wọ́n nù. No.
Ẹni tí wọ́n fẹ́ nílùú tó ń dá orin, tó bá dá orin iná tán, ta ló fẹ́ bá gbé?
Listen, mo understand that. See, it's okay. Everything will be fine. I know ibi tí a fẹ́ lọ kọ́.
Mo lọ mọ́.
Sọ kí ló mọ̀? Má tẹ̀mí torí ẹ̀ wá síbi tó wá lò lọ́mọ. Come on, dress up jọ kó jà lọ.
All right, all right. Jẹ́ kí n change. Oh.
Kó lórí àwọn pàtẹ́pàtẹ́ mo kẹ́yìn àgbàsàkósàkó ọjà lónìí. Ẹ̀yin lẹ́ni aṣọ àfòsíwọ̀ kúkú tẹ̀rín òsè wọ̀ fẹ́fọ̀n. Ọ̀sẹ̀ kan òru kan tán pẹ́yọ lógbó nílẹ̀ Ọlọ́fin. Àdìdò wọ́n pariwo ro gbalẹ̀ eku ọ̀sására bìrù gbọ̀gbọ̀rọ̀ báyìí wọ́n fi ń sọ̀rọ̀ mẹ́sì ẹlẹ́gùn. Ìbọn ọkùnrin rí lónìí ìbobìnrin ilẹ̀ ìyá tẹ́wọ́gbadé tí saya Ọlọ́fin sáwó gbòòrò. Ọkùnrin dúdú bí erin alímilẹ̀ ọ̀gẹ́rẹ́ alápòwà gbákòjé adébórí sìkìtì kọ́ wọn fọ́ ọ̀la ojúlé téńté dájọ́ sí kékeré lágbèdè méjì ayé òun ọ̀run ìlà méjì ọ̀sà. Bàbá yẹkuyẹku wọn pè lọ́yẹ̀kú, bàbá yẹgẹyẹgẹ wọn pè lọ́yẹ̀ tí kan ò bá yẹ ìkan ò lè rí bí ìyá mà pé yẹ ẹ̀kẹ́ rí.
Ẹ kú jókòó sífù.
Ṣé bàbá?
Ohun tí mo rí lójú ọpọ́n yìí ó ṣe kókó, ó ta kókó.
Ah, bàbá, ṣé kò le?
Kò le. Èèyàn kan lẹ́sẹ̀ tó dùn dé góńgó ara. Ẹ̀jẹ̀ rẹ̀ sì lẹ́ni ọ̀hún.
Ẹ̀jẹ̀ mi.
Ọmọ bíbí inú rẹ̀.
Ah, ọmọ bíbí inú mi.
Bẹ́ẹ̀ ni.
Ni mo ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bàbá.
Ọ ti rántí.
Ah, ah. Onítọ̀hún yẹn, àbí?
Àlẹ́jẹ̀ rẹ ni. Àwọn onílẹ̀ sì jẹ́ ó yé mi wípé ọmọ bíbí inú rẹ lẹ́ni ọ̀hún.
Ó ti yé mi bàbá.
Ó ti yé ọ.
Ó ti yé mi.
Kárí o.
Ṣùgbọ́n tó bá rí bẹ́ẹ̀, kí lọ̀nà àbáyọ?
Ọ̀kárí.
Ọ̀nà àbáyọ kan ṣoṣo tí ń bẹ níbi bẹ̀ ni kó gbéra, kó lọ ṣèpẹ̀, kó túbá, kó bẹ́ẹ̀. Tó bá lè gba ẹ̀bẹ̀ rẹ, ìwọ padà wá bẹ̀ mí. Èmi mọ ọ̀nà tá a tún gbé gbà, á tún wá béèrè lọ́wọ́ àwọn onílẹ̀ ìpele tó kàn. Ṣùgbọ́n rí i dájú pé ó bẹ́ẹ̀ kó sì gbọ́.
Kí n lọ bẹ ọmọ bíbí inú mi.
Bẹ́ẹ̀ ni.
Tí n bá ti bẹ̀,
Kùsìkùsì.
kò sí problem bàbá.
Ọ̀kàrè, ọ̀kàrè o, ọ̀kàrè o.
Ẹ ṣé gan ni. Eré tọ̀ mí wá. Eré tọ̀ mí wá. Wò ó, mo fẹ́ kó dáríjì mi. Ó máa dáríjì mi ni. Mo mọ̀ pé mo ti jẹ̀bi ẹ. Mo jẹ̀bi ẹ ní gbogbo ọ̀nà. Ṣùgbọ́n mi ò mọ nǹkan tó dé sí mi. Mi ò mọ nǹkan tó dé sí mi at all. Kí n tó sọ pé kó jáde nílé. Mi ò lọ́rọ̀ lẹ́nu ju wípé kí n bẹ̀ ẹ́ lọ. Dáríjì mi.
Daddy, Daddy, no. Daddy, no. Everything you did, mi ò respect ẹ rárá. Is it because mi ní aláyé money?
Don't go there. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Eh? You know I love you. Bí ṣe nífẹ̀ẹ́ mọ́ mi, bẹ́ẹ̀ náà ni mo ṣe nífẹ̀ẹ́. Ṣùgbọ́n bí ṣe sọ lẹ́ẹ̀kan, àṣìṣe ò kọ́gbọ́n. Wò ó, ṣo fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? Àti ìgbà tó ti fi lé sílẹ̀ ni gbogbo nǹkan ti lọ dédé bó ṣe yẹ kó lọ. And gbogbo nǹkan tó ń sọ náà ni pé kí n wá bẹ̀ ẹ́, kí n bẹ̀ ẹ́, nítorí pé mo ti ṣẹlẹ́dẹ̀ ẹ́. Tó bá jẹ́ lóòótọ́ lo nífẹ̀ẹ́ mi, mo fẹ́ kó dáríjì mi. Hmm? Má jẹ́ kí ilé ayé mi bàjẹ́ ju bó ṣe wà yìí lọ.
Daddy, I've heard you.
Hmm?
I've heard you. Mo lẹ́ anybody. Àfẹ́yìn nìkan. Mo ti dáríjì yín. Mo ti dáríjì yín.
Ire, ó ti dáríjì mi látọkàn ẹ. Hmm?
Bẹ́ẹ̀ ni sà.
Hmm. Má ṣeun. Má kí. Okay. Look here, I still love you.
Ọlọ́run jẹ́ ata dáadáa lẹ́nu. Gbogbo àwọn ọjà yẹn lánàá ó ṣe bákan bákan. Àmọ́
Gbogbo tí mo tiẹ̀ kiri dé báyìí mi ò tiẹ̀ tà rárá.
Mami, ọ̀gá.
Káàbọ̀ ọkọ mi. Báwo wà níbi tó lọ?
Àwọn dà, wọ́n ti fún mi ládùmíṣàn.
Ah, Olúwa ṣeun. Ah, Olúwa ṣé o.
Olúwa mà ṣeun o.
Ah, bọ̀dá mi, I'm so happy for you.
Ah, èmi nìkan tó Ọlọ́run.
Bí o.
Ó kàn jẹ́ pé kọ́kọ́rọ́ kan ló gbé yín ajá jẹ́ o. Màámi, inú yín dùn, inú àbúrò mi dùn. Inú tí tèmi náà ń dùn. Tí daddy bá tún gbọ́ròyìn ayọ̀ yìí, inú àwọn náà máa dùn. Nígbà tó fún mi ládùmíṣàn sí, báwo la ṣe fẹ́ ṣe? Máa ra textbook, máa ra oríṣiríṣi nǹkan. Ẹ́ tí n bá dé school náà, wọ́n á tún ní kí n gba hostel. Báwo mo ṣe fẹ́ rìnrìn ìgbésí ayé mi báyìí?
Ọkọ mi, kọ́kọ́rọ́ kan ló bẹ̀yìn ajá jẹ́ lóòótọ́. Torí òótọ́ ni fún àwa àbíyín láti lè rán yín lọ sí school. Àmọ́ ẹ̀yin náà rí wa tán. Kò sí lọ́wọ́ bàbá, kò sí lọ́wọ́ ìyá. Àti jẹ àti mú yín ni bàbá yín gan tún bá lọ látàárọ̀. Àbúrò ẹ̀ gan ò tá ń ṣọ́ọ̀bù. Àmọ́ mo mọ̀ pé gbogbo ìgbìyànjú tí mo bá lè sà lórí pé kò lè lọ sí school, Ẹlẹ́dàá mi á dúró tì mí. Nǹkan tá a bá ti tà ní ṣọ́ọ̀bù lénìí, àtọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi bíi méjì mẹ́ta, màá tójú bọ bí àwọn náà á gbà mí, wọ́n á ràn mí lọ́wọ́.
Bọ̀dá mi.
Kò ní ṣe lásán ọkọ mi lágbára Ọlọ́run.
Àmín,
Ṣé rí ẹ̀gbọ́n mi, gbogbo ibi tí mi ò tí kiri dé, lénìí mo máa kiri débẹ̀ kí ba lè tà torí owó school yín.
àmín. Ṣé gan, ṣé gan. That's very brilliant of you. Thank you very much.
You're welcome.
Mami, Ẹ ṣé gan.
Kúdọ̀ ọkọ mi.
Thank you, ma. Ẹ má pẹ́.
Àwa náà wà ní pẹ́. Ṣé ká máa lọ?
Ah, màmí. Oúnjẹ ńkọ́?
Oúnjẹ wà lórí dining. Ìta ọṣẹ.
Ẹ ṣe kókó.
Mummy, ẹ já lọ. Ó like oúnjẹ. Bàbá ẹ̀ ló jọ.
Inú ọ̀run wà á dára.
Oṣó ń jẹ nígbà fúyẹ́, àjẹ́ ń jẹ nígbà òkìrìbìtì. Àwọn méjèèjì ni wọ́n mojú kú. Ikú ń tọ̀nù bọ̀, ibùsùn ẹgbẹ̀fà. Ọ̀là kété arógàtẹ, fíofío ńlówó. Dùgbẹ̀dùgbẹ̀ ńlá, ire gbogbo wa wájọ dire àkópọ̀.
Àṣẹ o bàbá, àṣẹ.
Ilé ọmọ mi. Ṣé orí ọṣẹ tí ń bẹ lọ́wọ́ mi? Ngbà. Ngbà. Yẹn fún polówó àbí kan. Gbà. Àjìnlọ́wẹ̀ ní dédé aago kan. Bọ́ ọ bá sì ti wí ọṣẹ yìí tán, láàrin ọjọ́ 3 ni bàbá rẹ̀ bá dolówó.
Ah, bàbá ẹ ṣé o.
Ló bá fẹjú kẹ́kẹ́kẹ́.
Ah, ẹ ṣé sà, ẹ ṣé.
Wá gbọ́ mi o, bọ́ ọ bá ṣe ń wẹ ọṣẹ yìí sí ní ọlá bàbá rẹ̀ ó ṣe mọ́ buyàrì sí. Tó wá gbọ́ mi o, ìkìlọ̀ ọbẹ̀ rí, bàbá rẹ̀ gbọ́dọ̀ mọ nífẹ̀ẹ́ rẹ̀ ní gbogbo ìgbà o. Ọgbọ́n àbọ̀ dáhùn.
Bàbá, bàbá, tó bá jẹ́ pé tìfẹ́ ni, daddy mi nífẹ̀ẹ́ mi gan-an.
Kókó báyìí láàárọ̀ fún adití, ẹ gbọ́dọ̀ fira yín lẹ̀ nígbà kan.
Tó yín ò kí ń ṣe wàhálà. Jẹ́ kí tètè wá máa lọ lé o. Torí wọ́n ti máa wá mi báyìí ní ìdágbére ibi tí mò ń lọ. A máa máa ríra.
Káre ọ̀káre ọ̀dà ẹ ọmọ mi wá wá ní àyìn, ó tún kù síbi kan o.
Ó dàbọ̀ o. Ah, bàbá, ẹ wò ó, jẹ́ kí tètè máa lọ. Wọ́n ti máa máa wá mi ẹ.
Ọfẹ́ tètè mọ́ lọ.
Màá pè yín lórí fóònù.
Ọ̀dà mo ti gbọ́.
Ẹ jẹ́ á máa mọ̀ pàdókò ẹ̀ ó rojọ́ owó.
Ọ ní yanu lẹ̀ bí àlàpà ní mọ̀jẹ̀ ní mòrò gbẹ ọmọ agbọ́ ti kú yọ.
Ìwà rẹ̀ ní okòwò gbáyé ṣe ló máa rò. You gotta speak. Wá sọ́tì inú ẹ̀ tó ṣe láyé yìí o.
Bàbá, ẹ má wò mí báyìí, ẹ ṣàánú mi. Ah, ìtìjú ńlá leléyìí. Kí ni ká ti gbọ́ ọmọ olówó tó ya wèrè? Ah, bàbá, mi lè rìn nínú school. Inú ilé inú mi ò tọrọ, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Kí ni ká ti gbọ́? Èmi ọmọ olówó, mo wá ní àgọ́nà. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ ṣàánú mi.
Ire tọ̀ mí wá.
Ṣá,
Ire tọ̀ mí wá. Ire tọ̀ mí wá. Ẹ̀ẹ́mélòó ni mo pè é?
bàbá, ẹ̀mẹ́ta ni.
Bí wọ́n bá ní ká pé ibi tí rí wá, sọ mọ̀ pé ibi tí rí rèé. Lọ́jọ́ kìíní ọ̀hún tí mo gbé kìíní ọ̀hún fún ọ, tí mo ní kó farabalẹ̀ kó gbọ́rọ̀ tó kù, ǹjẹ́ o farabalẹ̀ lọ́jọ́ náà lọ́hùn?
Bàbá, ẹ mọ̀ pé mo gbọ́dọ̀ lọlé. Àwọn òbí mi mọ ibi tí mo lọ, mo ṣe ń kánjú. Bàbá, ẹ ṣàánú mi.
Ire tọ̀ mí wá.
Bàbá,
Ọ̀nà àbáyọ kan ṣoṣo tí ń bẹ̀rẹ̀ o. Ọlọ́rẹ̀ wá ọmọkùnrin kan tó o bá mọ̀ pé ó nífẹ̀ẹ́ rẹ̀ dénú, ó ní ọ̀bọ gbé ẹbọ rà padà. Bọ́bá sì ti bọ́ gbé ẹbọ rà padà yìí tán, tí ẹbọ fín tẹbọ dà kẹbọ dájú lé ọ̀hún pérégedé, nítorí rẹ̀ bá tán, ní gángan ara rẹ̀ bá lọ pátápátá.
bàbá, ọmọkùnrin ló bá tán.
Bẹ́ẹ̀ ni ló bá tán, ìjọba ń lọ mọ́.
Ẹ̀wọ̀n tó bá jẹ́ bẹ́ẹ̀ máa lọ́wọ́ ọmọkùnrin, bá tún máa padà wá. Ẹ máa wà, máa wà.
Bọ́ bá ṣe wá ṣe wá jẹ́ wá fún mi lábọ̀ ní àyín.
Ah, ó dà.
Èmi mọ sọ bẹ́ẹ̀ ní mọ̀jẹ̀ ní mọ̀rọ̀gbọ̀n ọmọ agbọ́ ti kúyọ̀ ọmọ pọ́bí lọ́sẹ̀ bíi ògbólógbò ọta tí jíṣẹ́ kú fámọ̀tẹ́kùn kò jù bá ń lọ yóò dáa fún un.
Bàbá, ẹ ṣé o.
Ọ̀kàrì mọ̀bìnrin.
Bàbá,
Ọ̀rọ̀ rèé. Okú fọmọnìyàn ṣe ojú ò ní tì ọ́, ọ̀rọ̀ rẹ ó dayọ̀. Ọ ní bínú, ọ jèbù rẹ, awolùgbẹ́bẹ̀ mo bẹ̀ ọ́. Sọ gbọ́, bọ́mọdé bá sálù ọgbà ọgbà ó gbà á, dákun gba bàbá rẹ. Kò má ní, kò yí ọ ní. Tó bá sì pé yí ọ pé oore lọmọ rẹ sí ọ, ìbá ti má lé ọ síta débi tí ó ṣe nǹkan tí ó bí ọ nú. Ọ wá ní bínú, ó foríjì bàbá rẹ ni. Bàbá ẹni bàbá ẹni jẹ́ o.
Bàbá, bí ti ṣe sọ yẹn, ó ti tán nù mí, mo ti dáríjì wọ́n.
Ọ̀kàrè, ọ̀kàrè.
bàbá, nǹkan kan ò tí ì yé mi o. Ta ni rí bá rò? À ń kí ló rò débẹ̀? Ṣé mo sọ fún pé dandan gbọ́dọ̀ lówó ni?
Àánú rẹ ló ṣe.
Ìyàlẹ́nu ńlá gbà ló jẹ́ o. Ọ̀dà, ọ̀dà náà bàbá, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti jọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe nǹkan tó fẹ́ ṣe o. Ọ̀nà wo la fẹ́ gbà? Kí lọ́nà àbáyọ?
Ọ̀kàrè,
Ibi tó yẹ kó mẹ́nu lọ gan-an ni bàbá rẹ̀ sì mẹ́nu lọ yìí. Ọ̀nà àbáyọ tí ń bẹ ń bibẹ̀ ò le rárá. Ètùtù ọjọ́ sí tán ni a ó fi ṣe ìràpadà tí gángangan ò ní bẹ́lẹ̀ ọmọ. Òun láwọ̀ ọmọkùnrin tí ọba gbé ní ìsìn tọba ilé gbé ọ̀rọ̀ bá yanjú. Bẹ́ẹ̀ ni.
Ẹ wò ó, dàbí ẹ̀rọ jẹ́ o. Nítorí pé ọmọkùnrin wo la fẹ́ lọ bá kó wá bá wa gbé tutù tó dẹ̀ máa dá wa lóhùn? Ẹ́ ṣé mi ò lè gbé ni bàbá?
Padà tó bá ṣe tó lè gbé ìníjọ́ dá ọmọ rẹ láàmú débí ní tí ní ọlọ́ gbé ọ lè gbé tọba tábà tó wá réyàn tó wá lè gbé àgànná tí ń bẹ lára ọmọ rẹ ó máa sọ́wọ́ ọjọ́ tó bá ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ. Tó o bá sì fẹ́ jẹ́ kí àgànná sọ́wọ́ ọlà rẹ tó ní ọgbà kó parun nù.
Ẹ jẹ́ á máa mọ̀ bọ́jọ́ kan ń bọ̀ tá ó jẹ́jọ́ ìwà ni ó kú ọkú ṣọ́ra ṣe Lucifer lọ́dẹ. Ẹ jẹ́ á máa mọ̀ bọ́jọ́ kan ń bọ̀ tá ó jẹ́jọ́
Kí ni kí n fi ṣe lálejò?
Funny ṣá, ṣé mi wá jẹ́ bí àlejò?
ìwà ni ó kú ọkú ṣọ́ra ṣe Lucifer lọ́dẹ.
Anyways, for now, mi ò jẹ anything. But kí tó lọ, máa jẹun.
Are you serious?
Yeah.
Ah, no, no, no. You see, mo gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé I am a good cook. In fact, kó tó lọ yẹn, mo make sure pé mo dáná fún ẹ.
Really?
Trust me. Nǹkan kí nǹkan tó bá tó jẹ, you just name it. Kódà, kó jẹ́ yán ni, màá gúnyán fún ẹ conveniently tó máa like ẹ, tó máa love ẹ.
All right, no problem.
I think bóyá kí n fẹ́ kan fi òkú kan pa ẹyẹ méjì. And there's something on my mind tí mo ti fẹ́ bá ẹ sọ tipẹ́. Yeah. And I think this is just the right atmosphere and the right time to say it.
Okay.
You see, mi àti ẹ ti jọ́rẹ̀ẹ́ for quite a while now. And mo believe pé mo mọ díẹ̀ nínú wa ẹ̀. I want us to be more than just friends. I want us to have a relationship. Like, I want us to date. I want you to be my girl.
See me.
Yeah.
Girlfriend.
Yes. Girlfriend. And I promise I'll make you proud.
Oh.
Yes. What you mean? I understand you. Probably you feel pé wà àwọn ọkùnrin and all that, but I love you. And mo fẹ́ kó mọ̀ pé you just give me a chance and I'll make you proud. Trust me.
Timmy, kò lè work.
Kí ló dé tí ó lè work?
Bó ṣe ń wò mí, mo ní big problem.
Gbogbo wa pátápátá la ní problem. Hmm? And to every problem, there is a solution.
Bó ṣe ń wò mí, mo máa ní àgànná. Mo máa ya wèrè lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò lè work. Kò sọ́kùnrin tó máa fẹ́ fẹ́ mi.
Listen. Nǹkan tó ló ń ṣe ẹ́ yìí, kí làwọn ìgbésẹ̀ tó ti gbé? At least wá ti gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan láti wá solution sí. Kí ni wọ́n sọ láwọn ibi tó lọ? Probably go to the doctor or spiritually or, you know.
Yeah, daddy àti mummy ti jáde. Solution is kí lọ wá ọmọkùnrin tó máa bá mi gbé bọ̀. And you know that is difficult. Kò easy fún mi àti rọ́kùnrin.
Ṣe Wọ́n ní pé tó wá bá ẹ ṣe yẹn ṣe tán bá ti ṣe tán kò ní sí problem and ṣé kí ni ẹ̀ máa clear?
Yeah, yes. Kò dẹ̀ sí kankan tó máa ṣọkùnrin yẹn.
Wọ́n á pèsè ìyanu àṣẹlẹ̀.
Àmín.
Alẹ́lẹ́ wọn ò gbọ́ poroporo dódó mọ́, ọ̀gàngán òru sọ̀sọ̀ wọn ò gbọ́ kùsọ̀kùsọ̀ bẹ́ẹ̀. Ajígini arìngíní arìngìnìgínní báwọn lálẹ́dẹ̀ ọ̀gíní àìmorúkọ kíkú kó pa ni àìmorúkọ àrùn kánú sọ ní ikú morúkọ rẹ lónìí ikú gbọ́dọ̀ pa mọ́ àrùn mọ́ morúkọ rẹ àrùn gbọ́dọ̀ sọ lọ́jọ́. Alẹ́ tí lẹ́tí lẹ́tí di lẹ̀sẹ̀lẹ̀sẹ̀ olúwo mi àdá wọn lọ gbé fá fún ètùtù tá a ṣe lóru ènìyàn fi dandan nítorí lékeleke wọn ìṣẹ̀yà alẹ́ àwọn olùmọ̀nà àwọn ìṣẹ̀yẹ òkùnkùn ẹyẹ òkùnkùn má fi lé rẹ ṣe pàdé funfun bá lọ́nla balẹ̀ àwo. Aláyídà o, alápadà ògòdò aláyídà ló bí ẹnà ògòdò ló bí òwú alápadà ló bí ọ̀gà. Kí ifá jẹ́ kára rẹ̀ ó rọ nítorí gbẹ̀lẹ̀gbẹ̀lẹ̀ lára ń rọ kókò lágbàlá. Ẹyọ ọ̀rọ̀ rẹ̀ dayọ̀ ọ̀kárí. Kí ló dé? Kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́?
Ó ro mí.
Ó ro ẹ́? Ọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Ọ̀rọ̀ rẹ̀ dayọ̀. Nǹkan tí bí ní ṣiṣẹ́ hùn, nǹkan méjì lẹ́bọ̀ ọ̀hún ṣiṣẹ́ fún. Tọmọkùnrin rẹ ti gbéra nu, àgànná ìyàwó rẹ sì ti digbó rere ó ti lọ́nu. Ọ̀rọ̀ rẹ ti dayọ̀, ẹbọ tá a gbé nísìnyí ti gbànú. Kọ́ lọ́ọ́ dán wò lókù. Ọ̀kárí, ọ̀kárí, ọ̀kárí.
Ẹ jẹ́ á máa mọ̀ ọjọ́ kan ń bọ̀ tá ó jẹyọ.
Kò sí.
Ìwà ni ó kù ó kù, ṣọ́ra ṣe ẹni mi ń dọdẹ.
Adéjọkẹ́ dear.
Oh, Mommy. Good morning.
Good morning, darling. How are you?
Fine. And yours?
Thank God.
Oh, Mommy. Where are you going? They were dressed by this time.
Èmi àti daddy ẹ̀, a fẹ́ sáré débi kan tó wà very important láàárọ̀. But ó sọ pé òun fẹ́ rẹ̀ ká tó máa lọ.
Okay. Where is he?
Downstairs.
Okay. I'll join him soon.
Okay.
I'm coming.
Okay. Yeah, I'll be expecting.
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
Oh, thank you very much. Thank you, Daddy.
You're welcome.
Thank you, Mommy.
You're welcome, darling.
You're welcome.
Thank you, baby. Thank you. Thank you.
Yeah.
Big bro.
I'm proud of you.
Thank you.
Ìgbà ọdún Ọdún kan ni.
Ọdún kan.
Àmín o.
Ìwòyí ọdún tó ń bọ̀, nínú ọlá, nínú owó,
Àmín.
Àmín.
Àní fẹ́ ṣàwátì o.
Àmín Jésù.
Àwa tá a wá bẹ́ẹ̀ ṣàjọyọ̀, àní fẹ́ nìkankan ṣàwátì.
Àmín.
Àmín o.
A ò ní fi àwọn òbí ẹ̀ náà ṣàwátì.
Àmín.
Mo dẹ̀ mọ̀ pé àlékún owó,
Àmín.
òkè òkè lọ́wọ́ ẹ̀ máa máa rè.
Àmín, àmín, àmín.
Ní agbára Ọlọ́run.
Àmín.
Daddy, èyí tó kù nísìn, òun ni kí ọmọ lọ́jọ́ ìbí kó súnmọ́ di cake, kó wá gbé cake ká fi ya picture, ká wá fi sister girl.
Yeah.
I'm so happy.
Whoa. Now before you take the picture, I'm gonna count three.
Okay.
Now, one, two.
Okay, now.
No, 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 Daddy, you can't come now. Pass now. Three.
Come on, the picture. It's good that Let me see.
Thank you. Go, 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 Daddy, go, go, go.
Okay,
Come on, yeah.
Eventually, you're gonna have that family full shirt and all that.
Just manage, manage.
Thank you.
Nice one.
Ẹ jẹ́ á máa mọ̀ ọjọ́ kan ń bọ̀ tá ò jẹ́jọ́ ìwà ni ó kù ọ́ ṣọ́ra ṣe Lucifer lọ́lẹ̀. Ẹ jẹ́ á máa mọ̀ ọjọ́ kan ń bọ̀ tá ò jẹ́jọ́ ìwà ni ó kù ọ́ ṣọ́ra ṣe Lucifer lọ́lẹ̀. Just look at the planted tree beside the flow river that bring out the fruits at the right time. Do not be carried away with the things of the world. Ohun ayé àbáyé lọ àbọ̀nbọ̀ fún níṣẹ́. Ẹ jẹ́ á máa mọ̀ ọjọ́ kan ń bọ̀ tá ó jẹjọ́. Ìwà ni ó kù ọkù ṣọ́ra ṣe ẹni mi ń dọ́dẹ.
Ẹ jẹ́ á máa mọ̀ pọ́jọ́ kan ẹ ó rojọ́ owó rẹ̀. Ìwà rẹ̀ ní okòó báyìí ṣe ló máa rò. You gotta speak. Wá sọ tinú ẹ̀ tó ṣe láyé yìí o. Bàbá ń wà ká máa rántí ọ̀run. Enemy is hunting around. Ooh, yeah. You gotta say that again, yeah. Jama, kání mi ń dọ́dẹ́ mọ́ ní. Agbọ́n bí ayé wọn rí, abẹ́ òǹdarí rí. Fún ènìyàn níwá ṣòro.
Ẹ jẹ́ á máa mọ̀ ọjọ́ kan ń bọ̀ tá ò jẹ́jọ́ ìwà ni ó kù ọ́ ṣọ́ra ṣe Lucifer lọ́lẹ̀. Ẹ jẹ́ á máa mọ̀ ọjọ́ kan ń bọ̀ tá ò jẹ́jọ́ ìwà ni ó kù ọ́ ṣọ́ra ṣe Lucifer lọ́lẹ̀. Just look at the planted tree beside the flow river that bring out the fruits at the right time. Do not be carried away with the things of the world. Ohun ayé àbáyé lọ àbọ̀nbọ̀ fún níṣẹ́. Ẹ jẹ́ á máa mọ̀ ọjọ́ kan ń bọ̀ tá ó jẹjọ́. Ìwà ni ó kù ọkù ṣọ́ra ṣe ẹni mi ń dọ́dẹ.
Ẹ jẹ́ á máa mọ̀ pọ́jọ́ kan ẹ ó rojọ́ owó rẹ̀. Ìwà rẹ̀ ní okòó báyìí ṣe ló máa rò. You gotta speak. Wá sọ tinú ẹ̀ tó ṣe láyé yìí o. Bàbá ń wà ká máa rántí ọ̀run. Enemy is hunting around. Ooh, yeah. You gotta say that again, yeah. Jama, kání mi ń dọ́dẹ́ mọ́ ní. Agbọ́n bí ayé wọn rí, abẹ́ òǹdarí rí. Fún ènìyàn níwá ṣòro. Yeah.